Àní irọ́ ò lè stay for life, kò possible. Irọ́ ò lè dúró láíláí. Ilé tá a bá ti fi tọ́mọ, Ọlọ́run gbọ́, ìrì lásánlàsàn ló máa wọlé yẹn. Ẹ̀yin èèyàn tún súnmọ́ bí ẹ wá gbọ́ eléyìí. Tán bá ní nǹkan deep, eléyìí deep o. Ọlọ́run gbọ́, very very deep. Ṣé rí ẹ̀yin èèyàn ń tẹ́ wàá ṣe rèé ọ̀rọ̀ yẹn, ẹ máa nílò kẹ́ máa gbọ́, kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Woman yìí pé àwọn èdè kan, ó ń tú àwọn àṣírí kan wípé àwọn èèyàn kan wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n wá ń support ẹni tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Tó bá ní nǹkan deep, I could remember ìgbà tí ọ̀rọ̀ Mohbad yìí sọ̀rọ̀, mo ní tó bá dé level kan, mo rántí ìgbà yẹn, ìgbà tó sì ṣẹ̀ṣẹ̀ wà very early ìgbà yẹn, wípé tó bá yá, ẹlòmíì gan máa ní stroke lórí ọ̀rọ̀ Mohbad. Àkókò dẹ̀ tí wàá tó báyìí táwọn tí ó mọ kàwókà ẹ̀ẹ́rẹ́ lòmíì ó máa kà openly, torí ńgbà tí iná bá ń jó lára òun gangan ni ó pariwo pé ẹ jẹ́ ń wí o, ẹ jẹ́ ń kà, ẹ wò, ẹ̀yin èèyàn wá súnmọ́ bí o, ọ̀rọ̀ tí ń débi tó lápẹ̀rẹ̀ tó lójútùú bọ̀ o, ẹ tó wá gbọ́. Inú mi kàn ti ẹ̀ dùn torí pé ẹbí ló sọ̀rọ̀ yìí, ìkan nínú àwọn ẹbí tó mọ the real thing, tó mọ what is going on, òun ló sọ̀rọ̀ yìí. Kì í ṣe pé bóyá ara àta kan àbíyàn kan ló ń hun ọ̀rọ̀ kan méèyàn kan lẹ́sẹ̀. Ẹ̀yin èèyàn, eléyìí deep o. Ọlọ́gbọ́n nìkan ni tó wà níbí ní òye. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń pariwo justice for Mohbad, ẹ̀ ní fojú sunkún ọmọ sẹ́, alẹ́ ẹ̀ ní níbànújẹ́ lórí ọmọ. Ẹ fídíò tẹ́ fẹ́ wò yìí, Madam Jesse Buki àwọn ló ṣe, ibi tí wọ́n ti ṣe àwọn analysis kan lórí ọ̀rọ̀ tuntun kan tó tún ṣẹ̀ṣẹ̀ jáde. Ẹ má jẹ́ ń bẹ fún yín, ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíín. Fact wà ń bí oríṣiríṣi àwọn èèyàn wá ń sọ̀rọ̀, oríṣiríṣi ń sọ opinion wọn lórí ọ̀rọ̀ yìí. Ṣé níbi tọ́rọ̀ yìí dé dúró, pressure gidi ti wà sẹ́. Ẹ má jẹ́ àtọ́ra wa, wọ́n kàn lè máa ṣagídí, ṣùgbọ́n pressure ṣe kí ni ó ti wà. Justice ló máa prevail. Mi ò gbọ́ rí irọ́ lè máa ṣe bí ẹni kándákándá, kó máa ṣe bí ìgbà tó jẹ́ pé nǹkan dáa, ṣùgbọ́n tó bá yá, láàrin ìṣẹ́jú àyá báyìí, òótọ́ máa lékè, òótọ́ dẹ̀ ní ó borí lórí ọ̀rọ̀ ẹ. Fọ́nrán ọ̀hún rè.
A kú gbogbo eré sísá tá à ń sá nípa pé ká lè get justice. Àǹtí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, justice will prevail. Mi ìríbi tó sọ pé òkùnkùn borí ìmọ́lẹ̀ rí. Ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi ó máa fún wa ní ìdájọ́ òdodo, ìdájọ́ òótọ́ la máa gbà lórí ọ̀rọ̀ justice for Mohbad. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo kọ́kọ́ fẹ́ play nǹkan kan ká tó bẹ̀rẹ̀, ká tuntun fetí ara wa gbọ́ ká tó bẹ̀rẹ̀. Ẹ mo fẹ́ play nǹkan kan sì kẹ́ gbọ́. Fídíò tí mo fẹ́ play yìí, àbúrò ya Mohbad ló ṣe fídíò yìí lánàá, ó jù síta.
Ìwọ Lájùmọ̀kẹ́, ìwọ àti set ẹ̀yìn àtàwọn ọmọ mi.
Ọlájùmọ̀kẹ́ tó ń sọ yẹn, inú ẹgbẹ́ kí lọ kó ṣe àwọn àṣànà group, ẹni tó ń pè lọ́lájùmọ̀kẹ́ yẹn, set yẹn ló wà. Àbúrò ya Mohbad ló ń sọ̀rọ̀ yìí, sọ ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé ìyá Mohbad ò sọ fún yín ni pé wọn kì í gbé mi ṣépè? Tí má gbé ẹ ṣépè, ó túmọ̀ sí pé ó ṣeun èpè ni o, torí egun ló ń ṣi ni mú, èpè ò kì í ṣe níjà. Ìwọ ń gbé èmi Fọláṣadé ṣépè, ẹ̀ ń sọ pé ẹ̀ ń sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa mi, ẹ̀ ń tanra yín jẹ. Mi ò bá ti yín wà ṣebí ẹ ti report page mi látìgbà tí Mohbad ti kú. Ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Èmi ò sáré owó yín torí owó ẹ̀jẹ̀ lẹ́nu.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́? Ẹ gbọ́ statement yẹn. Àbúrò ya Mohbad ló ń sọ̀rọ̀ yìí. Mo sọ fún yín lánàá, ṣe rí woman yìí, she has a good conscience, she has an intention. Ṣe mọ̀ pé ìyá Mohbad, she has no conscience. She has sold her conscience to the devil because of ìjẹkújẹ. Woman yìí sọ statement kan, olówó ẹ̀jẹ̀ ló ń ná. Ó ní owó ẹ̀jẹ̀ ló ń ná, òun ò bá wọn ná owó ẹ̀jẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí èpè tó ṣẹ́yìn o, torógun náà ṣì ni mú, èpè òkè ń ṣe níjà. Gbogbo èpè tó ṣẹ́ lé mi, tó ṣẹ́ lórí àwọn ọmọ mi, kí ọdún yìí tó parí, kóṣù yìí tó parí, ìwọ àtàwọn ẹbí ẹ, ó máa bá ẹ. Àdàbí tẹ́ ẹ̀ bá náwó one way or the other, Nínú ikú Mo, àdàbí tẹ́ ẹ̀ bá gbé ẹni tó ní ọwọ́ nínú ikú ẹ̀ lẹ́yìn.
Ṣe pọ́rọ̀ ti sọ́ra ẹ̀? Ṣe pọ́rọ̀ ti sọ́ra ẹ̀? Àwọn Jùmọ̀kẹ́ yẹn, àwọn Apu group, apọkọjáyé group nìyẹn. Ó ní àdàbí tí ẹ̀ bá gbé ẹni tó mọ̀ nípa ikú Mohbad lẹ́yìn. Wùnmí ló ń sọ yẹn o, Wùnmí nìyẹn o. Ṣe pé àṣírí ti tú? No cap, no cap, àṣírí ti tú. Náà mo fẹ́ bèrè, ẹ sọ pé ẹ̀ ń wá justice for Mohbad. Wùnmí olórí burúkú tó lóun ṣe Valentine lánàá, òun miss Mohbad, ó miss Mohbad. Why tó jẹ́ pé àwọn tó bá ti ń sòótọ́, tó bá ti ń wá justice fún Mohbad, ẹ máa máa ṣépè fún wọn, ẹ máa máa ṣe show fún wọn, ẹ máa máa attack wọn? Mo dẹ̀ wo gbogbo yín náà, mo pa yín pọ̀, ẹ ju wọ́n ní ìṣí lọ. Gbogbo yín ò tó wá gbé sáré. Àtijọ́ tẹ tí ń ṣorí burúkú yín ṣáàdákẹ́ ni. Kàkà kórè abúrẹ̀ rodò ni. Ṣé rí ariwo yín gangan ló ń fún èmi lágbára. Bí ọjọ́ tẹ bá dákẹ́, tẹ bá sunkún mọ́, mo lè dákẹ́, but ariwo yín yẹn ló ń fún èmi lágbára. Ẹ ṣe títí títí, ẹ lọ fún mi ní ìwé lẹ́tà. Kí ni mo fi ìwé lẹ́tà yín ṣe? Ìdí ni mo fi nù, mo fi nù dín ní lọ́ọ̀yà ṣáàjà ń bèlì tó yẹ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà tó gbéṣẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, ó lù wọ́n jìbìtì ni. Ó ti ṣéǹjì orúkọ lọ́fà àwọn ẹ̀bí ẹ̀ mẹ́ta. Ìyẹn lẹ lọ gbéṣẹ́ fún £150, lẹ lọ fi fún iṣẹ́ kó wá kọ lẹ́tà fẹ́mi. Ìyẹn náà wá ń kọ́ kí n lọ yọ gbogbo fídíò. Mo ní kú ló máa pa ẹ́. Àní mo fẹ́ lọ court, ẹ gbé mi lọ sí court. Ṣé pé nǹkan tí wọ́n máa yìí sọ, ó ní àdàbí tí ẹ bá support ẹni tó ní ẹ̀jẹ̀ lọ́wọ́ tó pa Mohbad. Ẹ máa gbọ́ lọ.
Tẹ́ bá ti gbèjẹ ẹni tó lọ́wọ́ nínú ikú Mo, ilẹ̀ ló máa fi ṣaṣọbúra. Ìwọ Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ tóun ṣépè fún mi, èmi ò ń ṣe ni pé ò lọ béèrè ni, béèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ ẹ tí wọ́n rán ẹ sí mi. Èmi ọmọ aláṣẹ lèmi, tí má wọ́n fún ẹ kò ní kúrò lórí ẹ. Ṣòwárí ohun tó sọ pé kó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ sí ìyàmú tó ní kó ṣẹlẹ̀ sí ẹ̀yìn ọdún yìí tó parí, kóṣù yìí tó parí, ó máa ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, ó máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, ó máa ṣẹlẹ̀ lórí ọkọ ẹ̀, ó máa ṣẹlẹ̀ tó bá lọ́kọ, ó máa ṣẹlẹ̀ lórí bàbá ẹ̀, ó máa ṣẹlẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ o, mo dá padà fún ẹ ní ìlọ́po ìlọ́po, nítorí pé ogun báyìí ló ń ṣi ní mú, èpè kì í ṣi níjà. Ṣòwárí ìwọ wọn mi, tó o bá ti lọ́wọ́ nínú ikú wọn, ó lọ scot free, àbí tó lọ sórí ò lè wojú èmi o, torí mi ò tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ìwọ àti ọkọ ẹ̀ àbí ìyá ọkọ ẹ̀. Lọ béèrè mi náà. Mò ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ mi, mò ń tọ́jú àwọn ọmọ tèmi. Èmi ò ń ṣe olóyè burúkú obìnrin bíi tiẹ̀.
Ṣe gbọ́? Woman yìí, full chest ẹ̀ ló fi sọ̀rọ̀ yìí o. Ó ní mo kì í ṣe olórí burúkú bíi tiẹ̀, Wùnmí. Ṣe rántí pé woman yìí, ìjọ tó ń sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀, ó sọ pé mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé kí ló fa aṣọ ẹ̀jẹ̀? Ẹ mọ̀ pé from day one, woman yìí ò like Wùnmí. Ó dẹ̀ ti ríṣẹ́ burúkú tó ń ṣe ni, but ó rí pé ìyá Wùnmí oníjẹkújẹ ni ìyá Mohbad. Ah, mo máa ń sọ fún yín, àgbà ò kì í ṣe ọgbọ́n. Ẹ̀ẹ́rẹ́ lómi, ìyá 65, ìyá 50 ni, but a máa wùwà ọmọ 10 years old. Why tí ò ń ṣe woman yìí ló jẹ́ ìyá Mohbad? Bóyá Mohbad ò má bá ti kú. Ìyá Mohbad ti sáré ju kádàrá lọ. Oúnjẹ tó máa pa ẹ lórí, owó tó jẹ́ pé kún ọ̀la ẹ lọ ti fún ẹ yẹn, ìyẹn kú tó máa sun lọ́la, tó yẹ pé ó máa wá àwọn tó máa comfort ẹ, ò ní rí comforter kankan. Ẹ máa gbọ́ lọ.
Ọmọ òṣì tó jẹ́ kó wà lọ́ndà àwọn òbí ẹ̀, òun sọ pé o bọ́kùnrin jìyà for 10 years when you are still 14 years. Olóòbọ́kùnrin jìyà. Gbogbo yín pátápátápátá, tó bá jẹ́ pé omi ló dè mí àti mọ́ pọ̀, kò bá yìí sì fún ẹ, nítorí pé ẹ̀jẹ̀ tó dà wá pọ̀ tẹ́ wá ta sílẹ̀ nínú ilé ẹ, nínú gbogbo ilé yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń fi mí rí inú ilé yín lónìí, ẹ̀jẹ̀ tó máa ta sílẹ̀ nínú ilé yín, ẹ̀ nílé wò tán. Gbogbo èpè tẹ́ ń ṣe, orí ara yín lẹ fi máa gbé. Kẹ́ bá tí ẹ̀jẹ̀ mi tó bá dáwọ́ darapọ̀ pẹ̀lú yín, tó fọwọ́sowọ́pọ̀ fún yín tẹ́ fi mí rí, orí ara yín lẹ fi máa gbére yín. Ó lọ bèèrè lọ́wọ́ àṣẹ mo máa láṣẹ lèmi. Mo dá èrè yín padà fún orí yín lẹ máa fi gbé èpè yín, orí yín lẹ máa fi gbé ègún yín, inú ilé yín lẹ ti máa sọkún. Ikú òjijì ló máa bẹ̀ yín wò, nítorí pé ẹ̀yin lẹ pé ṣoṣo yẹ ti rí ṣoṣo ṣoṣo yẹ kó máa bá yín. Ẹ̀ ní jèrè ọmọ yín. Ìwọ.
Ṣẹ̀gbọ́n kan tí woman yẹn sọ, ẹ mọ̀ ìpọ́gọ̀ wà nù woman yìí, but ẹ lọ kọ date òní sílẹ̀ o. Àwọn èèyàn máa takora wọn gan lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ ṣe rí àǹtí yìí náà, kò ń ṣòun náà, àdúrà ni. Kò ń ṣòun náà o. Wọ́n gbégbégbé ṣe gbọ́ statement tó sọ. Oníṣẹ́ mi jó níjẹkújẹ bíi tiyín ni. Wọ́n gbé gbé gbé. Àdúrà ló kan ìṣọmọ létí. Ọpẹ́lọpẹ́ àdúrà táwa àwa kan ń ṣe, àwa abiyamọ gidi ń ṣe, tá a dákẹ́ àdúrà. Ìyá Mohbad olóbùkún, wọ́n ti fi wọ́n bọ́ ṣe ń flag. Ìyá Mohbad, àṣànà àgbà àtàṣànà kékeré, stop flagging. Àwọn èèyàn yìí máa kà gan o. Gbogbo àwọn tó bá mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ bá mi kọ date ní sílẹ̀, wọ́n máa kà. Nothing is gonna happen to this woman. If anything should happen to this woman, Wunmi and Adura and Darosha should be held responsible. If anything should happen to this Auntie Caro, Iya Mohbad sister, they should hold Wunmi, Adura, Darosha, they should hold them responsible. Ó ti pọ́ oṣù 6 tí Mohbad ti kú now. And she was not coming out to say anything. But now she's coming out. She will still spit a lot. She will. Trust me. Trust me. Agbára àdúrà lẹ́ ń rí yẹn. Ẹ tí rí nǹkan kan o. Fíìmù tó gùn ni. Ẹ ní lè wò tán. Indian fíìmù ni. Ẹ ní lè wò tán. Nǹkan tẹ́ yìí máa rí. Ṣé rántí pé, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín? Mo sọ fún yín pé tá a bá rí justice by law, a máa rí justice spiritually. Àwọn ló máa bọ́ta. Ṣe rántí? Mo ní wọ́n máa bọ́ta máa kà báyìí. Tó yẹ pé àwọn tí ò fẹ́ pè wọ́n lẹ́jọ́ gan, wọ́n á ní ẹ ti kà, kò síbi, kò sí àṣírí ta lè bá yín bò mọ́. Ẹ ti kà, gbogbo ọmọ aráyé ti gbọ́, a gbọ́dọ̀ dá yín lẹ́jọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀ eventually nìyẹn. Ẹ̀ǹbẹ̀ lẹ́ẹ̀mbẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń ṣe tiẹ̀ o. Ṣé ń gbọ́ mi? Àní fúnra wọn lọ́wọ́ máa fúnra wọn lóògùn jẹ. The next person online is Adura. Darosha. Wọ́n wá máa takora wọn. Ẹ kọ date ní sílẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ má wo chat mi mọ́, ẹ unfollow mi. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ unfollow mi. Èmi mò ń sọ bẹ́ẹ̀ sìn. Ẹ̀yin máa rí sọmọ pé ìyá àbúrò ìyá Mohbad ti sọ́nsìn. Ó ní ẹ̀ ń support ẹni tó ní tó pa ọkọ ẹ̀. Ó ní tó bá ń ṣe olórí burúkú ọmọ olóbọ́kùnrin jìyà láti 14 years old, olórí burúkú tó yìí mọyàn ìyá ẹ̀, ọmọ ọmọ òfò ọmọ òun mi ó mọyàn di 10 years old ni. Òun bọ́kùnrin jìyà láti 14 years old. Unfortunately, kò bá Mohbad jìyà o. Ẹjọ́ yí ẹ̀ wo ni Mohbad lọ sí Naira Marley house? Because Mohbad gan sọ, òun gan dẹ̀ sọ, ìgbà tó wà lórí street kan náà ní gbẹ̀rígbẹ̀, Mohbad máa ń wò pé à àwọn àṣànà àdúgbò nìyí o, àwọn àṣànà tí gbogbo ayé tó máa gbélẹ̀ gbẹjúlẹ̀ gbélẹ̀, wọ́n máa wá ń drop ẹ̀ ní ilé wọn, wọ́n á tún wá gbé ẹ máa àwọn àṣànà, àbí kò yẹ yín? Now Mohbad, ojú big girl ló máa fi ń wò ó ń gbà yẹn. Ìgbà tí Mohbad wá ń wá bí ìgbésí ayé ẹ̀ ṣe máa tòrò, ó wá wá lọ sọ́dọ̀ Naira Marley kó wá help òun tó fẹ́ máa kọrin pẹ̀lú wọn. Ìgbà tí Mohbad débẹ̀ ló mì tí olórí burúkú ọmọ yìí o. Wọ́n ti mọra lóòótọ́ ládùúgbò bọ́ Mohbad ò kẹnu, Mohbad ò kẹnu sí o. Ṣé gbogbo yín rántí update tó gbé ní 2017 tó sọ pé òun ò fẹ́ ọkùnrin kankan, òun ò fẹ́ date ẹnì kankan, ipò òun kàn ń wá owó kóun fi travel ní 2017 nìyẹn? Báwo ló ṣe wá jẹ́ 10 years tó ti ń bá Mohbad jìyà? Olórí burúkú ọmọ, ó mọ̀ pé íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé. Ó tún wá fọwọ́ rẹ̀ alọ́bẹ̀ wa jáde níbi tó kọ́ sí. Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá ń follow Naira Marley, ìgbà wo ni Naira Marley, tí Naira Marley sign Mohbad? Ìgbà yẹn ló mọ́ra náà. Ìgbà tí Mohbad dé Naira Marley house ló mì tí ẹ ń bẹ̀ lówó pé ah, ó tiẹ̀ ti dancing, ọmọ tí mo ti fẹ́ jíjẹ láti jọ ẹ̀. Òun náà dé wá rí pé ah, ẹni tó bá ti tẹnu bẹ̀ yẹn o, Ó ti ń di popular person, ó máa bẹ̀rẹ̀ sí máa promote ẹ̀, òun náà máa popular, ó máa gbowó tiẹ̀. Bákú meanwhile, àjẹkùn Naira Marley house ni, kò sẹ́ni tí ò tí ì do. Ìkọ́nà àwọn tó wà Marley house ń gbà yẹn, ó do ìyàwó yẹn ka mú ni. Kò ṣe pọ́n fẹjọ́ sùn ìyàwó yẹn, ìyàwó yẹn ka mú ló lọ fẹjọ́ sùn Mohbad. Gbogbo nǹkan tí mò ń sọ ẹ̀, Naira Marley ò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Èèyàn kan níbẹ̀rẹ̀ kẹ̀tẹ́ no dey chop poison. Ṣé pé màmá Mohbad poisonous, ó wà poisonous, ó wà poisonous. Ẹ̀ǹbẹ̀ lẹ́ǹbẹ̀ olólo, where you dey vamoose from? Ọlọ total vibe, 100% vibe ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àbí kan tí mo sọ yẹn yín? Now mo fẹ́ yẹ kẹ́ pè wọlé, kó má yẹ pé mi kan máa dá sọ̀rọ̀ àyè máa jáde lọ́la náà o. Nǹkan tó fẹ́ sọ pọ̀ lọ́la. Wùnmí ṣorí pé òní ibi kankan tó fẹ́ sá lọ. Ẹ mọ ibi tí mo ti mọ̀ pé Wùnmí ó mọ̀ nípa ikú tó pa Mohbad. Kí ló tó jẹ́ pé gbogbo ibi tó bá ti ń attack àwọn tó ń wá justice, true justice, gbogbo bẹ́ẹ̀ ni Wùnmí máa ń wà tó máa ti long grant interview, ó máa sponsor wọn. Ẹ wo àbúrò ya Mohbad náà sìn, ó sọ pé torí àtìgbà tóun ti kọ́kọ́ bọ́ta sọ̀rọ̀ aṣọ ẹlẹ́jẹ̀ náà ti fẹ́ gbé péjì òun lálẹ́ lọ́ ti ń kàn fọ̀ òun. Ẹ jẹ́ ká gba call. Ẹ ló caller.
Hello, Sister Bukky, ṣe wà?
Mo wà ń bí o, caller.
Ẹ̀ka ẹ̀yà, ẹ kú iṣẹ́ takuntakun. Ah, mi ò ní much láti sọ. Mo kàn fẹ́ sáré chip in nǹkan kan nípa àbúrò ìyá Mohbad. Tí ẹ bá rántí, mi ò fi pé woman yẹn is a person of integrity. Ask me why. Tí ẹ bá rántí pé initially ó sọ wípé òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ wípé ẹ̀jẹ̀ wà nílé Mohbad.
Bẹ́ẹ̀ni, ó tún wá sọ pé kò sẹ́jẹ̀, bẹ́ẹ̀ni.
Tó ń pariwo.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó yá, ó change, ó tún change ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ní kò ṣẹ̀jẹ̀. Nǹkan tèmi fi ìpín ṣẹlẹ̀, I may be wrong, nǹkan tèmi fi ìpín ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí ni wípé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó tún lè change, bóyá ó tún fẹ́ kọ́ fóun lówó, bóyá owó tán fún tẹ́lẹ̀ ti tán. Ṣé mọ̀, bóyá ó tún fẹ́ kọ́ fóun lówó ló tún ṣe come out with this narrative, so that tó bá tún pariwo síta, Wùmí á tún lọ fowó di lọ́wọ́ di lẹ́nu, bó ṣe ń fowó di gbogbo wọn lẹ́nu kán bá lè sọ̀rọ̀. I may be wrong, but nǹkan tí mo feel, because obìnrin yẹn ẹlẹ́nu mẹ́wàá ni. Her stories keep changing. Is a woman of no integrity.
Hello?
Ẹ ló caller, bá wa gbóhùn sókè.
Sister Bukky.
Ìyá mi.
Sister Bukky. Ẹ kálẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè, ìyá mi.
Woman àbúrò.
Ẹ sọ̀rọ̀ sókè.
Woman àbúrò ya Mohbad yẹn. Kò change ohun nǹkan tó sọ nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ pé òun ráṣọ ẹ̀jẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wá, ó bu yín ni wípé ẹ bú àdúrà, kò sọ pé kò sáṣọ ẹ̀jẹ̀. Kò sọ pé kò, ó dà pé òun sì wà a little bit half conscience. Ó sì ní conscience díẹ̀. Mi rò pé ó lè change ma, mi ò lè change ohun because àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn ọ̀rọ̀ tó wà powerful ni.
Kò tiẹ̀ lè change ohun báyìí because gbogbo ẹ wà recorded àti ní orí internet, so kò sí bó ṣe lè parọ́.
Yeah, me, I don't think so.
Ẹ ṣé, ìyá mi.
Olúwa lọ.
Yeah.
God.
The number to call is 074. Okay. Hello, caller.
Bukky.
Yeah, caller.
Ẹ káàsán mà, ẹ ra mà.
Ẹ káàsán.
Adára fún yàrá ayé yín lójoojúmọ́ ni.
Àmín.
Kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ wò, first tí mo kọ́ fẹ́ sọ ni pé àwọn tó bá ti ń pè, tó bá ti ń condemn woman yẹn, ẹ ṣọ́ra fún wọn.
Àwọn team Wùnmí ni, àwọn team Wùnmí ni, èmi náà mọ̀.
Ẹ wọ́n fẹ́ ká sọ sí woman because woman yẹn ò never change ẹnu ẹ̀ rí. Ó kọ́ bọ́ síta wá bo yín gbà yẹn náà nítorí ọ̀rọ̀ àdúrà ní bí caller yẹn ṣe sọ lọ. So ó kọ̀ wá bo yín ni. And secondly ma, lórí ọ̀rọ̀ bàbá Mohbad, mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ṣẹ́rí bàbá Mohbad try. Ẹ pé last time a sọ pé bàbá Mohbad yìí pé pásítọ̀ ló pe rẹ̀, kò jà fún ọmọ ẹ̀, kò ṣe kíníkan kíníkan, ṣe bóun náà ni ìyá Mohbad ti wá kàn sí pé òun lòún fún láṣọ, fake aṣọ. Bàbá yẹn gbìyànjú as a man.
Àṣàbíyamọ, bẹ́ẹ̀ ni.
Bàbá Àṣàbíamọ, òun ló lọ fún ní fake aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣàpẹtẹ́lẹ̀ àwọn kàn dé bàbá yẹn ní pé bàbá yẹn pe rẹ̀ pásítọ̀, ó tọ́ àtùpà kò rí díẹ̀ rẹ̀. Bàbá yẹn try. Ìyá Mohbad gangan gangan gangan, òun ni elénìní tó wọnú ayé ọmọ yẹn.
Òun ni.
Òun ni.
Òun lélẹ̀, òun ni ó gbẹ̀sẹ̀ wọnú ayé ọmọ yẹn. Ọmọdé gbàdúrà pé lórúkọ Jésù, bẹ́ẹ̀ ti ṣe sọ, ọgbọ́n ọmọ máa bọ́ síta, ọmọ kà ní àṣírí wọn máa tú.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣe tọ́ba àwọn ogun òun fàṣẹ sí.
Jésù. Ó ti ṣẹlẹ̀ sẹ́, ó máa ṣẹlẹ̀ tí ò pẹ́.
Àwọn bó ṣe máa rí yẹn lórúkọ Jésù. Ẹ máa bẹ́ẹ̀ tí lọ. God bless you ma.
Ẹ ṣe alẹ́ o. Ẹ ló kọ́là. Ẹ bá wa yí kíní yẹn sílẹ̀.
Hello, Aunty Bukky.
Ẹ ló, ẹ káàsán, ẹ káàárọ̀.
Ẹ káàsán, ẹ káàárọ̀. Ẹ mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ná. Ẹ kú iṣẹ́ takuntakun. God bless you.
Amen, ma.
Àdúpẹ́, I appreciate yín, even though kò sí kéèyàn máa rí àwọn kan tó máa búyàn, àwọn kan wà tó máa tún jẹ́ ẹ lóòótọ́ bíi titi yín, ó rí àláti rí. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Mohbad náà, wọ́n kú sùúrù. Olúwa túbọ̀ bá wa fún wọn sùúrù o.
Àmín.
Wọ́n ṣe, wọ́n kú tọ́jú lọ́tún lọ́sì. Mo rí i pé the way he is trying to hide his family secret, his family drama, it is really well with him. I understand and I can feel his pain as well. Number one, mo fẹ́ sọ̀rọ̀ fún Blessing. Mo fẹ́ ibikíbi tí Blessing bá wà tó bá ń gbọ́ mi.
Ìyẹn Ìbùkún, Ìbùkún àkọ́bí bàbá Mohbad, ẹ̀gbọ́n Mohbad. Ok.
Blessing.
À ń gbọ́.
Ó jókòó kó ronú ara ẹ̀. Number one, àwọn mẹ́ta náà bí òun là kọ́kọ́ obìnrin. Kó ro ọjọ́ ríre, kó ro ọjọ́ àìrí jẹ. Mo fẹ́ kó mo fi Ọlọ́run ọba bẹ̀ kó call her mother into order. Òun nìkan ló lè bá màmá ẹ sọ̀rọ̀, kí màmá ẹ tọwọ́ aṣọ wọn bu, kó tọwọ́ ẹ̀ ju abá aṣọ mọ bó ṣe ń sọ, kí màmá ẹ jọ. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Gbogbo eléyìí tá à ń ṣe yìí fún àǹfààní tí gbogbo wọn ni. À ń fi Ọlọ́run ọba bẹ̀ màmá ẹ kí màmá ẹ stop all these things, kó stop ẹ nítorí Ọlọ́run, kó stop ẹ, kó jáwọ́ náà àpọ̀n tí ó yọ. Even if Baba is right or wrong, for this moment Baba is the only man standing to fight justice for Mohbad. Mo fi tí o bá lè support Baba, kó stop all this family drama, all these stories. We are not interested. We are not interested. And wọ́n bẹ̀ wọ́n ni, especially Blessing, call your mother into order.
Olóṣìmà ní Blessing yẹn, oníjẹ́ríkọ ìsìsọnù.
This is not about ìwà téèyàn wù. This is not about Baba being poor. We are also from a poor family. I love my father so much and I'm the firstborn of my father. I don't joke with my dad. I don't joke. Àwọn ọmọ irú àwọn ìwà tí àwọn ìyá wa máa ń wù, which is normal. But please call your mother into order. Enough of all this family drama on the internet. We don't need this. I am not on any team. I am team justice for Mohbad.
That's it.
But please, we cannot do this alone. Tell your mother to stop all this family drama, Blessing. Even if you are not talking, we that we know we are going to talk and help Mohbad to get justice by God's grace. If not for this internet, báwo la ti fẹ́ mú
Ibo ni audio Prime Boy wà? Ẹni tó bá ní kó bá mi send ẹ̀ sí phone number tí mo pè ń sìn. Ẹ máa sọ lọ mà.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa máa fi ọ̀rọ̀ Blessing náà ṣàdúrà kí Ọlọ́run bá wa tu gbogbo wọn ní ọkàn. Then let.
Irú ẹ dákẹ́, ẹ dúró, ẹ dúró, mummy, mummy, ẹ dúró. Ṣé Muslim yìí àbí Christian?
Christian ni.
Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Bible sọ ni. Ó ní kíní kan suffereth, the kíní kan suffereth by force. Kí ni mo fẹ́ máa bá Blessing sọ? Máa tù lọ́kàn. Olórí burúkú tó ti kọ́wọ́ fún, tó ti lọ fi ra machine tuntun. Ìyẹn ni mo mi ẹ má gbàdúrà, èmi ò gbàdúrà kọ́kọ́ wọn tù o.
She knows the truth. She knows the truth.
Ah.
Everybody, every one of them knows the truth.
Mummy, mo ti sọ fún yín, ọmọ bọ́ta kà ní, ọmọ kà ní.
They all know the truth. So ẹ jọ̀ọ́, ẹ bá wa support bàbá.
A ò nídìí kan support bàbá. Ṣe fẹ́ gbọ́ ìyá mi? A nídìí support wọn, a nídìí support wọn. Àtú àṣírí wọn máa tú.
Kọ́lọ́run túbọ̀ rẹ̀ wọ́n lọ́kùn. To go from Lagos down to Abuja, it's not easy to seek for justice. Kọ́lọ́run dẹ̀ túbọ̀ bless Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà láti ràn wá lọ́wọ́, because if not for him, I don't know where we will be at the moment. Ọlọ́run á túbọ̀ ràn gbogbo yín lọ́wọ́.
Ẹ ṣé mà.
Ẹ kú Mo dúpẹ́.
Yes ma, bye ma. Hello, caller, caller, caller.
Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, caller. Ṣé gùn ni yín ni jẹjẹ ṣe ń sọ ẹ káàárọ̀ bíi ègùn báyìí?
Bínú. Ẹ ọ̀rọ̀ tèmi tẹ̀ fẹ́ sọ ni ọ̀rọ̀ aṣọ yẹn. Ó ní kí abiyamọ lọ mú aṣọ wá ká yé ọmọ ẹ lọ dá. Ó wá mú fake aṣọ lọ, ó dẹ̀ tún lè sọ wípé òun mú fake aṣọ lọ sọ ìdùnnú ẹni wípé ọmọ ẹ pàpà wá kú. Ọ̀rọ̀ yẹn, inú mi rò pé ah, orú ìyàwó lélẹ́yìí. Wọ́n ríran sí ọmọ ẹ wípé kan báyìí fẹ́ ṣẹlẹ̀.
Ẹ wípé kán mú aṣọ wá láti bẹ́ẹ̀ ni Ó wá ní fún wọn ní fake aṣọ.
kúrò lórí ọmọ ẹ.
Ó tún lè sọ èdè lódì, ó tún lè sọ wípé ṣé òun gbogbo mi tó bá sọ̀rọ̀, ṣó máa ń wo orí pé ṣé ọ̀rọ̀
Mo ti sọ fún yín pé ìyá Mohbad daft, kò lórí tó ń rò bó ṣe máa.
Yé gbọ́ o wípé aṣọ tí mo wá fún yín ò fẹ́ kaṣọ ni ò so ìran tọ́rìn yẹn pàpà ṣe inú mi pàpà wá dùn pọ̀ mọ́ mi kú. So indirectly ó ń sọ báyìí wípé inú dùn pọ̀ mọ́ òun kú ni nà. Nǹkan tó ń sọ nìyẹn pé pàpà tó wà parí wípé wọ́n fẹ́ ṣe kó má wá sí mi ṣe, òun pàpà wá mú fake aṣọ lọ. So definitely nǹkan pàpà wá ṣe. So mo ẹ fake aṣọ mo mú wà lọ́kọ̀ tó yẹ kó fọwọ́ bojú, ó dọjọ́ alẹ́ kó tó yẹ ó dàbọ̀.
Oh, bẹ́ẹ̀ ni o, ó dàbọ̀. Wọ́n sọ pé ó dìgbà òjò, ó dìgbà kíní kan kí kíní kan tó mọ̀ pé ẹrù lọ umbrella tó wà lọ́wọ́ òun àbí nǹkan kan. The number to call, ẹ jẹ́ kí n pe nọ́mbà fún àwọn ará Amẹ́ríkà yìí sùn. Yèyé Judy nìkan ló ìdí l'Amẹ́ríkà. The number to call is 07426926313, 07426926313. Wùnmí, bó o bọ́nú ẹ̀ ṣó lucky. Wùnmí, o ò lè pín lè jẹsẹ̀. Ẹ ló caller. Ah, mo dẹ̀ rí kíní caller yẹn sìn. Mo ń bọ̀, caller tó pè mí, ẹ ṣáà hold on. Ẹ ló caller. Ẹ káàárọ̀, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Yes ma, báwo ni dé yín? Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. In fact, we really appreciate you. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé Sister Bukky, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń lọ, make sure you pray very well. The Lord is on your side. If you want to go to Nigeria, please make sure you pray very well.
Wàhálà yín pọ̀, ó dàbọ̀. Ààfin gan ni máa dé sí. Ààfin ni máa dé sí lẹ́kọ̀ọ́, ẹ má worry.
God will be with you.
À ń lọ rí kábíyèsí ni, a fẹ́ lọ round table.
Justice for Mohbad, justice,
Justice for all. Thank you. Hello, hello. Yèyé Judy nìkan ló ìjì l'Amẹ́ríkà, gbogbo Amẹ́ríkà ò tí jì. Caller, à ń gbọ́ yín.
Hello, Sister Bukky. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ìyá mi, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Yeah. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ìyá mi.
Ok, mo kàn fẹ́ rán yín létí, ṣé rántí bóyá March or April last year, Gistlover gbé story kan síta pé very young lady kan bímọ
Ó bímọ. God bless you.
But kò sọ ẹni yẹn. So ìkọ́ tẹ́mi feel pé ìgbà tó ti wáyé pé Wùmí ni ó wá pa story yẹn, torí ká ní Gistlover tí everybody mọ̀, á ti gbórúkọ ẹni yẹn Jáde.
Á ti gbé. God bless you.
So wọ́n cover ẹ̀ up.
God bless you. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀yẹn fún yín, sis. Ìgbà tí Gistlover gbé story yẹn jáde ní last year, ìpé yẹn kan bímọ fún ọba yẹn, ṣó ti eyín? Wùmí wá sáré lọ bá ọmọ Ìyábọ̀ Òjó, Fẹ̀pẹ́sì, àbí kí ló mọ Fẹ̀pẹ́sì àbí?
Priscilla.
Ọ̀rẹ́ Wùmí ni Fẹ̀pẹ́sì yẹn. So ó sáré lọ bá ọmọ yẹn, wá lọ sáré bá Ìyábọ̀ pé kó bu ọ̀rẹ́ òun láṣìírí. So Ìyábọ̀ láti bẹ̀rẹ̀, Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìtorí ẹ̀ Ìyábọ̀ ṣe ló ṣe attack Naira Marley àti òun àti Gistlover ńgbà yẹn ló ṣe ń kọ́ for Naira Marley. Ṣe nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ní last year, ẹ̀yin pé ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ bọ́ta tó ń sọ justice for Mohbad, ó dárúkọ ọba Elégùṣì, ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Ó dárúkọ ẹ̀ with a full chest ni.
Kò wá dárúkọ wọn mọ́.
Kò wá dárúkọ mọ́. Ṣe nígbà tí Gistlover kọ́kọ́ gbé story yẹn jáde nígbà yẹn, Fẹ̀pẹ́sì ọmọ Ìyábọ̀, ọ̀rẹ́ Wùnmí ni Wùnmí lọ bá ipe kínní yóò gbọdọ̀ jáde síta, kó lọ bóun bá mọ́mí ẹ̀. Àtìgbà yẹn lèmi ti mọ̀ pé Ìyábọ̀ wà nínú àwọn tó ń ṣe Gistlover yẹn. Ṣe dẹ̀ rántí pé mo sọ ń jọ́ náà lọ́hùn? Ìgbà yẹn lọ ti lọ bá ẹ. Rántí pé ìgbà tọmọ Ìyábọ̀ náà jáde síta, ọ̀rọ̀ royalty ló ń sọ, kò sọ̀rọ̀ kú tó pa Mohbad. Gbogbo wọn mọ nǹkan tó ń ṣe. God bless you. God bless you.
Ó ga ọ. Tó bá jọba Elégùṣì ló lọ ọmọ bẹ́ẹ̀, Wùmí tètè gbọ́mọ lọ o. Ẹ kú ètò tí Sabuki.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé. Yes ma. Yèyé Judy nìkan ló ìjì nílẹ̀ Amẹ́ríkà, àwọn ará Amẹ́ríkà kan kò pè. Sister Bùnmi Bákàrè, thank you ma, God bless you. Ẹ jẹ́ ká pe nọ́mbà tẹ́ máa pè wọlé. Mo ń bọ̀. Ẹ mo ti èmi kan ti ń jà fún kábíyèsí látijọ́ yìí. Nọ́mbà tẹ́ máa pè, ẹ jẹ́ ń pè fún yín o. Mo ti ń jà fún ọba Elégùṣì látijọ́ yìí pé ẹ má jẹ́ kọ́mọ ikú rẹ́dẹ̀rẹ̀dẹ̀ mọ́ yín, ẹ dákẹ́ síbẹ̀. Ìgbà tó lè sọ pé nǹkan kan ṣe ọ̀tá ìyàwó yín jọ sí, ẹ bọ́ta, ẹ sọ pé máa gbé wọn lọ kóòtù. Ẹ wá dìbọn nkélé báyìí. Ṣó dáa kí nǹkan máa jà kí wọ́n lọ jẹ̀bi ìjà? Kábíyèsí, ẹ bọ́ta kẹ wá sọ̀rọ̀. Ṣó dáa kí máa jà kí lọ jẹ̀bi ìjà? Ẹ ọba ń kí ọ. Bó ti sọ fún yín tọ́tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, mo ní wáyà kọ́ ọmọ ìkókó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ báyìí. Ọba ń kí ọ. Ẹ ló kọ́là.
Kọ́là.
Hello.
À ń gbọ́ yín, kọ́là.
Àwọn mi la fẹ́ fún lọ́rọ̀ ọdún tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Ok, à ń gbọ́, ìyá mi.
Ìyá wèrè tó fà ẹ́ mọ́ra yóò ṣì. Ká ní normally pé ẹjọ́ ń ṣe pé ó dúró ti ọmọ ẹ̀ nígbà tó yẹ kó dúró ti ọmọ.
Àbí sọmọ máa kú?
Láíláí. Tí ọmọ yẹn ò bá tiẹ̀ kú, ó Sister Bukky, nǹkan tí mo fẹ́ sọ ni pé ìyá Wùnmí àti ìyá Mohbad ọjọ́ máa máa jà, á máa ní bóyá kò jẹ́ kí òun rójú ọkọ òun lẹ̀, kinní kan kinní kan bẹ́ẹ̀, nítorí nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó mọ̀ pé òun ti ṣorí burúkú lọ nígbà yẹn, ó wá ń fi opportunity eléyìí sí láti fẹ́
Ó ń take advantage. God bless you.
Bẹ́ẹ̀ ni, ó ń take advantage nǹkan tó ti ṣe. Meanwhile, ìwọ tó ti fọkọ́lẹ̀ tipẹ́tipẹ́, o tún wá ń bá ìyàwó ẹni tó dúró ti bàbá Mohbad, ó wá ń bá ṣe orogún nísìnyí. Tí a mọ̀ pé nígbà tí wọ́n fi lọ sí Mohbad, tí ẹ bá rántí nígbà yẹn, woman tí ó wà nílé bàbá Mohbad, woman yẹn, òun ló bẹ̀rẹ̀ sí ń pariwo pé Wùnmí olóògùn kò ti pa.
Àdà fún yín tí gbogbo èèyàn attack woman yẹn jọ náà tó sọ pé step mother burúkú ni. God bless you. Woman yẹn ti sọ tọ́ńdọ̀ yẹn bí akitẹ̀ lọ́wọ́ woman yẹn kí n gbé wọn wá sórí ètò kan wá sọ fún wa.
A need láti get woman yẹn àkọ́kọ́. Number two, ọmọ Jesse kẹsì rí ìyá Mohbad, àbúrò ìyá Mohbad yẹn, a need láti fà á wá sí justice for Mohbad. A need láti mú woman yẹn.
Mo ti sọ pé kó lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa pariwo wọn, nǹkan kò gbọ́dọ̀ ṣe woman yẹn àtàwọn ọmọ ẹ̀, because wọ́n máa bẹ̀rẹ̀ sí wá wàhálà fún woman yẹn tó jẹ́ pé kò ní lè fẹ́ jáde mọ́. Ṣe ti understand?
Woman tẹ sis mi ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín ibi tàdúrà dé yìí, ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan táwọn mi lè ṣe. Gbogbo wọn pátá ló máa kà ẹ̀kọ́.
Lágbára Ọlọ́run.
Tí ò bá rí bẹ́ẹ̀, ìyá mi, ẹ má ẹ unfollow mi, ẹ má pè sí show mi mọ́, kẹ má wò mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Àǹtí yẹn nìkan, woman yẹn nìkan kọ́ ló máa ka, gbogbo wọn pátápátá, gbogbo àwọn tó mọ bó ṣe ṣe, everybody. Prime Boy náà yìí máa bọ́ta sọ tiẹ̀.
Ẹ Òun náà ni mo fẹ́ sọ.
Mo jẹ́ ṣe.
Prime Boy náà ti sọ nǹkan kan lánàá. Ó ní CCTV wà nínú ilé Mohbad.
Ìṣẹ́jírí.
Ó ló wà.
Ìyá mi kúkú mọ eléyìí o. Ṣé àwọn pé mi ò tí wò, mo ò kúkú tí ì rí Prime Boy. Èyí tí mo yìí rí ní tìjẹta tán tí mo rí páwọn èèyàn ń bu ni mo bọ́ta ní àná pé kọ́ máa bu.
Ó ti jáde, ẹni káwọn èèyàn sọ sí yín.
Ìyá mi, ṣé àwọn pé mi tí ì rélé, kí ni mo dẹ̀ ìsọ láàárọ̀ yìí? Mo ní gbogbo wọn máa kà, wọn máa takora wọn. Ẹ kọ date èmi sílẹ̀, tí ò bá ṣẹlẹ̀ sẹ́ẹ̀, ẹ má kí mi mọ́.
Wàláì, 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 àṣírí gbogbo ọ̀ Wùnmí, ìgbà díẹ̀ ní àwa kan ti rí, àti ríbi tó ń lọ, wọ́n ń fà ẹ́ padà, kò ní wọ̀bẹ̀ ní ó máa wọ̀bẹ̀. Ta ló ń jájá mọ́ṣáláṣí? Ó máa wọ̀ ọ́.
Lórúkọ Jésù.
Ibi tó rán ọmọ yẹn lọ, ó máa wọ̀bẹ̀.
Ó ti di dandan. Ó ti di dandan.
Àti tó bá yẹ pé gbogbo àwọn tó ń support ẹ náà, wọ́n gbàdúrà pé kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀ nínú ìdílé wọn nìkan ló ní wọ́n, ó máa wọ̀bẹ̀. Gbogbo àwọn tó dìde ogun sí gbogbo àwọn tí wọ́n ń wá good justice, gbogbo wọn pátápátá, wọ́n máa sọ oṣù káàkọ́ burúkú yẹn kalẹ̀ bá máa sọ fẹ́ bọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni, lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, bàbá Mohbad ò dẹ̀ ní fi ẹ̀mí ẹ̀ di.
Àmín.
Kò ní fi ẹ̀mí ẹ̀ di kí justice tó jáde o. Gbogbo ẹ̀yin tẹ́ ní justice ò ní jáde, gbogbo yín pátápátá lẹ máa fẹ̀mí yín di.
Justice tó ti ń kọlẹ̀kùn.
Ṣé ti rí gbogbo àwa tá a wá dúró ní ìdúró pé yes, justice máa ṣẹlẹ̀, lágbára Ọlọ́run, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín Jésù.
Àní fíró ẹ̀gbá lágbára Ọlọ́run.
Àmín.
Àrọ́mọdọ́mọ wa kò ní rírú ẹ̀. Àní rógbó elénìní, àní rọ́kọ elénìní, àní ríyàwó elénìní tọmọtọmọ lágbára Ọlọ́run láti Èdùmàrè.
Àmín. Àmín Jésù.
Gbogbo bí tó yẹ ká gbàdúrà sí tá àrántí gbàdúrà sí, Ọlọ́run máa gbàdúrà gbogbo wa.
Àmín Jésù.
Sister Bukky, ò ní ṣubú ẹ̀mí o, ò ní ṣubú ara lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Lágbára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ sì kẹ́ ẹ máa bára ẹ bẹ̀ lẹ́bẹ̀ẹ́.
Ẹ ṣé. Ẹ̀bẹ̀ lẹ́bẹ̀ olólo. Hello, caller.
Hello.
Hello, ẹ bá ẹ káàárọ̀ mà, ẹ sọ̀rọ̀ sókè mà.
Ẹ káàárọ̀ o. Ẹ ra máa ń.
Yes ma.
Hello.
À ń gbọ́ yín o, ẹ lò ó, ẹ lò ó kó tutù.
Olúwa dáàbò bò yín o.
Àmín mà.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín mà.
Olúwa dáàbò bò yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín mà.
Gbogbo iṣẹ́ takuntakun yín kò ní lọ lọ́wọ́ òfo o, lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù mà.
Kò ní lọ lọ́wọ́ òfo o, lágbára Ọlọ́run.
Àmín Jésù mà.
Ẹ jèrè ọmọ yín náà o.
Àmín.
Nǹkan kan ò ní ṣọmọ fún yín lágbára Ọlọ́run o.
Àmín Jésù mà.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára àkúnlé àbíamọ o.
Àmín Jésù.
Gun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí ni o. Bó ṣe máa rí nìyẹn o.
Àmín. Àmín Jésù.
Ṣe rí Ẹ wo Àǹtí Bukky, ẹkún tó máa ń gbo èmi Mohbad, Ọlọ́run Elédùmarè má yẹ kéèyàn ṣìyàn láyé yàn. Bá ṣe mí, mo máa ń ké ni. Ọlọ́run, Mohbad ṣìyàn o, ó ṣìyàn láyé ẹ̀. Ọlọ́run, tó bá jẹ́ wípé ó rí ìyàn kan ni tí wọ́n yí ṣiṣẹ́, má jẹ́ kí màmá yìí bọ́ sínú ilé ayé ẹ̀ o lẹ́yìn
Ah, network yẹn ń lọ.
Oṣù 5 ló
Ẹ ní good network yóò.
Kò wá lójú tì, kò tún wá lójú tì. Ojoojúmọ́ ló máa ń release record, kò lójú tì kan báyìí. Máa ń wá wu ẹnu ẹ̀yẹn báyìí, á dàbí pé kí n gba hámà lẹ́nu ni. Ẹnu ẹ̀ ṣàṣà ń gẹ́lẹ́, ṣàṣà ń gẹ́lẹ́. Ìyí ọ̀rọ̀ yìí náà kò rí sọ.
Kò rí sọ, kàtìkàtì ló máa abájọ tí Yèyé Júlì ṣe sọ pé ìyá Mohbad máa jẹ́ ṣàṣàǹgẹ̀lẹ̀. Èmi ló ń kọrin òwe fún Liam ò tọ́ra ṣọlá.
Ẹ ọ̀tá ni. Ẹ jẹ́ kí tí wọ́n sọ àwọn kan fún yín. Ẹ má bínú pé mo fẹ́ dárúkọ onítọ̀hún o, ẹ má bínú o. Sisi Dúpẹ́, nígbà tó ń sọ ọ̀rọ̀ kan tí mo bá pàdé ń bẹ̀, ìgbà tí mo máa wo comment, ẹ wo, ẹ wo Àǹtí BJ, bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ká máa ṣe o. Ọlọ́run, mo wá wo gbogbo comment yẹn báyìí, wọ́n fún jẹ ní ìyẹn. Sisi Dúpẹ́, wọ́n fún jẹ ní ẹ sọ̀rọ̀ kíní kan, àwọn èèyàn fún jẹ nínú comment yẹn ni. Mo ní ká dá fún yín, ká dá fún yàrá yẹn. Gbogbo yín, Ọlọ́run máa ṣerú wù mí fún tí ò ní ṣe kulẹ̀ yọkan báyìí. Lágbára Ọlọ́run, lágbára ẹkún tó ń ti ojú abiyamọ jáde, tẹkún yẹn ń jáde, ìkorò ẹkún yẹn lọ́lọ́run máa fi ṣèkorò wọnú ayé gbogbo wọn. Bó ṣe máa rí nìyẹn, torí wọ́n bà wá nú jẹ́ àtàrà ẹni rò lájọ́ ọdẹ. Àwa náà ta wa rò ó ní pọ́lọ́mà yìí kò ṣẹlẹ̀ sí ọmọ wa. Gbogbo abiyamọ, wọn ń fọwọ́ gbá inú báyìí, wọ́n ń fọwọ́ gbánú, wọ́n ń ṣépè fún gbogbo wọn. Kò sí ní tó lè mọ̀ ṣe o. Kọ́ lọ wẹ̀ nínú àgbo, kọ́ máa dífá fún wọn lọ́jọ́ márùn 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 márùn. Wọ́n ń tọra wọn ni o, torí Ifá kì í parọ́ o. Bẹ́ẹ̀ ni, Ifá yìí parọ́ o. Ọ̀rúnmìlà ò dẹ̀ ń ṣèké. Gbogbo babaláwo tó bá ń fi irọ́, tó bá ń fi Ifá yìí, tó bá fi ń parọ́, aṣọ ọrú wọn máa ń pọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Màámi, àní wọn máa takora wọn báyìí níjọ́ tó bá máa ṣẹlẹ̀ ni. Ṣèbí ìwọ ló sọ báyìí, ìwọ ló ní ká ṣe báyìí, ẹ kọ́ date mi. Tí ò bá ṣẹlẹ̀, kẹ́ ẹ̀ unfollow mi gbogbo yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo mà, ẹ wo Àǹtí BJ, mo sọ ọ̀rọ̀ kan, mo pe onítọ̀hún yẹn, mo forúkọ bò láṣìírí, èèyàn táwọn èèyàn mọ̀ ni. Mo sọ fún wọn ní ọjọ́ Monday léyìí ni, torí every Monday and Thursday àwa máa ń gba àwẹ̀. Ṣó ti yé báyìí ní ìsìn? Tó bá dẹ̀ di last Tuesday of the month, a máa lọ bíríbírí 3 days. Kí ni mo wá ń sọ ni pé mo wá ní ẹ jọ̀ọ́, tẹ bá mọ governor, mo mọ̀ kó súnmọ́ o, ẹ bá mi sọ fún governor kó fún wa ní justice fún Mohbad. Mo nítorí tí mo rí sí governor, ó máa affect ọmọ ẹ̀. Ní tí mo lè rí nìyẹn. To God who made me, mo ló máa affect ọmọ ẹ̀. Mo ní tẹ bá mọ, ẹ sọ fún ẹ jọ̀ọ́. Mo dẹ̀ ń sunkún, mo ń sọ bẹ́ẹ̀ fún. Mo ní tẹ bá mọ, ẹ sọ fún, ó máa affect ọmọ ẹ̀. Mo lé léyìí ò ń sọ̀rọ̀ pé kinní kan, ó máa affect ọmọ ẹ̀. Mo lọ́mọ yẹn, mo ní gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà máa ń gùn, kò ń ṣe gbogbo ọmọ náà máa ń chíṣe o. Mo ní léyìí yàtọ̀. Mo ló máa affect ọmọ gbọ́. Mo ní wà láìpẹ́ láì tí wọ́n bí láì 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 wà. Ìyẹn náà ní ẹ̀ẹ́dẹ̀ ń sọ̀rọ̀ pé kinní kan o, torí mo máa ń sọ̀rọ̀ fóun náà, mo máa ń jíṣẹ́ fún un. Mo ní ó máa affect ẹ̀. Mo ní ẹ máa wò. Mo ní òkè, mo ní ṣé kí tí wọ́n á fún yín lọ. Mo dẹ̀ sọ títí gbà báyìí sí gbà báyìí. Èmi ò dẹ̀ wá mọ̀ kan tí wá gbé nǹkan abandon láti jọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ ni. Tẹ́ ẹ̀ sọnù program sí. Èmi ò mọ̀, ibi ọ̀dọ́ yín ni mo ti gbé gbọ́. Mo ní ah, mo sọ̀rọ̀ Monday, mo ní ẹ̀rọ lọ́hùn.
Ẹ̀mí lọ́lọ́run.
Nǹkan máa ṣe fún, nǹkan máa ṣe fún kọ́mọ ẹ lọ ka school nínú olè ókè, kó tún wá lọ lu Saddam Hussein, kó lọ ka school, wọ́n máa ṣe ṣége fún ọmọ mi. Ìfẹ́ sọ ohun tí mo rí. Ẹ wo, ẹ máa ṣe tí yín lọ bọ́tí kọ́kan. Àǹtí BJ, ẹ máa rántí nǹkan kan kẹ́ máa fi sínú program yín o. Ẹ má gbàgbé pé Mohbad ló ní ilé yẹn o, ilé yẹn o, the latest landlord. Ẹ máa rántí sound yẹn o.
Ilé wo nìyẹn?
Bella Shmurda, the latest landlord. Wọ́n ti ń claim ilé yẹn o, ẹ ti ń gbàgbé o.
Ilé wo?
Ẹ máa fi sí program yín o.
Ilé wo mà?
Landlord.
Ilé wo mà?
Ilé tí wọ́n sọ pé Mohbad rent. Ilé tó ní Mohbad rent.
Kí lẹ evidence pé Mohbad ló ní?
Mohbad ló ní ilé yẹn.
Because Bàbá gangan sọ fún mi pé wọ́n rent ẹ̀ ni.
But àwọn àdúrà yìí wà ń bẹ̀ because owó rent yẹn ò tí ì tán. Ṣọ́múwèlé ṣọ́.
Àyàfi tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bàbá, èmi bí bàbá because èmi náà fẹ́ confirm.
Because ìgbà tí yẹn lo the latest landlord fún ìyẹn, lo the latest landlord, the latest landlord tẹ́ bá rí ńgbà tó kọ́kọ́ kú ńgbà yẹn.
Ta ló pera ẹ̀ ní the latest landlord?
Tó
Ta ni?
Bella Shmurda ń pè.
Olórí burúkú nìyẹn, olójú òwìwí, olójú òwìwí. Mohbad kan ló ní, Mohbad kan ló ní sẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni, because èmi náà confirm lọ́wọ́ bàbá. Ọ̀rẹ́ ẹ̀ ni, torí ẹ̀ ní Bella Shmurda ṣe lọ gbá.
Wà ní mọ́tò wà ń pe mo nínú fídíò yẹn.
Ẹ ṣe rí, ṣe wá rí, láàrin èmi àti ìmà, láàrin èmi àti ìmà, ó lè má jẹ́ lé yẹn, ó wá lè nílé mi síbòmí tí èmi ò mọ̀, kò yé yín. Ṣe pé Mohbad nílẹ̀ káàkiri náà tá a mọ̀, ṣó yé yín? Mo sọ fún yín pé Wùnmí ní hòtẹ́ẹ̀lì ní Kòròdú náà. Wùnmí ní hòtẹ́ẹ̀lì ní Kòròdú, ó kọ́ hòtẹ́ẹ̀lì sí Kòròdú. Kí Mohbad tó kú ló ti kọ́. Kò ṣe bọ́tà challenge mi. Wọ́n ti gba nǹkan jù lọ́wọ́ ọmọ yẹn, wọ́n ti gba nǹkan lọ lọ́wọ́ ọmọ yẹn. So Mohbad lè nílé yẹn síbòmí o, bọ̀ṣẹ́ tí rí ti èyí tí Wùmí ti kó kúrò yẹn, wọ́n rent ẹ̀ ní, but owó rent yẹn ò tí ì tán. Àdúrà tó lórí burúkú Dàróṣà yìí wà ń bẹ̀. Ṣó ti eyín mà?
Aunty BJ, wọn ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹni kí ni reason? Wàláì tàláì, gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀ náà gbà lọ, wọn ò gba anything lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ah, a ní pé kó máa sọ fún wọn, kó máa dúró, káwọn èèyàn máa rántí pé ijó ọjọ́ kan ń bọ̀ tó ju coronavirus lọ. The last day of judgement. Gbogbo ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn tó bá jáfa gidi, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ ní tí mò ń sọ yìí. Gbogbo ń táwọn Wùmí àti ìyá ẹ̀ gbà, tàbúrò ìyá ẹ̀ tó ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á máa fi rọ́ ibi tí Mohbad ṣe ni.
Lágbára Ọlọ́run.
Òun máa fi ṣẹ̀san ni. Àwọn gba ẹ̀ṣẹ̀ ní Mohbad ti lọ lọ ẹ, wọn lè wọ́n má dá padà, irọ́ náà dá padà, ó ti wà ní kọsílẹ̀. Ẹ bèrè lọ́wọ́ àwọn afá kan ṣe wà síbẹ̀ fún yín. Àwọn rù ti wàhálà tí ọmọ yẹn náà rù. Tó máa tán. Tó ń bọ̀ wá tán tẹná gbà wọ́n gbà kọ́kọ́, nǹkan tó ń bọ̀ wá tún tán gbà, wọ́n gba ẹ̀ṣẹ̀ ni kọ́ máa jẹ́ lọ.
Alhamdulilayi.
Abíọ́lá dà lẹ́nu.
Àbí mọ́mì, ẹ wo man Access, mọ́mì, ẹ wo man CEO Access Bank yẹn tó kú ní last week. Òun, ìyàwó àtàkọ́bí ọmọ tó fẹ́ gbé ilé iṣẹ́ lẹ̀ lọ, tó fẹ́ gbé ilé iṣẹ́ fún, tó bá dàgbà tán, gbogbo wọn ló kú sínú plane crash yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ kọ́lé 10 billion, màmá mi, ó ṣẹ̀ṣẹ̀ kọ́lé 10 billion ní Ìkòyí, ní Queens Drive ní Ìkòyí tó ó ṣẹ̀ṣẹ̀ kó síbẹ̀ ní. Àwọn neighbor ẹ̀, àwọn tenant ẹ̀ lèmi bá sọ̀rọ̀, pa mi tenant, neighbor ẹ̀ ní pa mi, ọmọ dáadáa ni. Ó ní very good man, very giving, ó ní ó lè fúnyàn ní ojú ẹ̀. Mọ́mì, òun, ìyàwó àti àkọ́bí tó jẹ́ kó di ibiṣẹ́ mú, àwọn ló kú. Ilé tuntun 10 billion ló fi kọ́lé yẹn. Wùnmí ò tiẹ̀ rò yẹn lára, kò tiẹ̀ fi yíwá pípadà. Gbogbo àwọn politician wa, òwe dínkù bọ̀bọ́ yẹn pa fún wọn.
Gbogbo wọn náà ti gé tí lọ, wọ́n ti gé tí gbogbo wọn lọ. Gbogbo nǹkan téèyàn bá rántí, gbogbo nǹkan, gbogbo wa la máa Abíọ́lá pátápátá. Ìjọ tẹ bá ti fojú kan Abíọ́lá báyìí, kẹ́ ti mọ̀ pé owó ti dápò yín nìyẹn. Níbo ni Concord wà? Àti BJ, níbo ni Concord wà? Mo súnmọ́ family wọn, mo dẹ̀ súnmọ́ family àwọn Yínká. Bẹ́ẹ̀ ni, family àwọn Yínká tó kọ́kọ́ bímọ fún Kọ́lá, mo súnmọ́ wọn. Àti Yínká, níbo ló wà? Gbogbo ilé iṣẹ́ dà? Gbogbo àwọn tó jẹ́ neighbor ọbẹ̀ pátápátá ní gbogbo Air Force kìíní, wọ́n ń péjọ ṣeré ni. Àbí ibi tí èèyàn wọ̀ tí koríko ń kún bẹ̀, ẹranko ló máa gbé bẹ̀. Wọn wá rántí yẹn, ẹ wá mú nǹkan ní nǹkan nǹkan títí ẹ gan, wàá ṣàlàyé bóyá ṣiṣẹ́, bóyá pé bí wọ́n ṣe di túmọ̀ ẹ lọ́wọ́, ká má ṣe wá sọ pé.
Olórí burúkú Wùnmí ò fọwọ́ ẹ̀, kò fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ rí. Kàkà kọ́wọ́ Wùnmí ṣiṣẹ́ o kàkà.
Tí bàbá bíi ìtàtijọ́ mọ́, Ọlọ́run ń bẹ láàyè ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ń bẹ ní ara sí ẹ̀ tó jókòó báyìí, tó jókòó tó ń wo gbogbo wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa rántí jọ́kanjọ̀kan tó máa kò sàré kòtò tí wọn ò faná sí, tí ò sómi ń bẹ̀, tá a mọ̀ ń ta fẹ́ pàdé. Ẹ rí ibi tó ti jùmọ̀ kọ́, ẹ rí ni wọ́n jùyàn kan lẹ̀ sínú sàré, wọ́n gbélé báyìí, gbogbo ejò oríṣiríṣi jẹ́ ń jáde sọ́dà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ló mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Wùmí àti ìyá ẹ̀, ẹ máa ṣe wàásù fún wọn pé kán rántí pé ibi Àlejò ni wá ń bẹ̀, ayé ń lọ bì kan. Ọlọ́run ò dé promise ayé mi fẹ́ anybody. Ó níbi tá a máa wà títí láéláé ni. Ẹ sọ fún ìyàwó mi kọ́ gé, kọ́ sọ fún ìyàwó mi, kọ́ sọ fún àbúrò ìyàwó mi, kọ́ sọ fún Wùmí fún ara ẹ̀, kọ́ wá sọ fún Kàrímọ́, Kàrímọ́ tó ń jẹ́rìí òṣì yẹn, tó ń bá bàbá Mohbad jẹ́. Nígbà tó bá ti dẹ́kun àti bá Jòsí jẹ́, ìjọ yẹn la ó bàjẹ́ padà. Kò sí ẹ̀ wá bẹ̀rù Ọlọ́run, kóun náà lọ ọmọ títí ẹ̀ kò ní bẹ̀rù Ọlọ́run tó ń bá escape ẹ̀. Ṣó sọ fún pọ́mọ ẹ fẹ́ escape ni? Ṣó sọ fún wípé ọmọ tí ẹ máa escape ni? Ó ń prescribe oògùn àgbà kan rí yí ọmọ yìí lórí tó mú wọn lọ síbi tí ó fẹ́. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa dá, kò ní dá kankan kù.
Àmín.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run àwọlá gbogbo ibi tó ń ti fẹ́ kéwú túbà lẹ́ni jímọ̀ yìí lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ìwà gábàtì kan náà ni gbogbo wa máa kọjú sí. Ọlọ́run á ṣe ìdájọ́ yẹn.
Àmín.
Tó bá jẹ́ pé ọmọ aláṣẹ ni mí, Ọlọ́run máa ṣe ìdájọ́ yẹn.
Àmín.
Gbogbo ibi tó fẹ́ kéwú túbà lẹ́ni, Ọlọ́run wọlá Alukuran Karim, ẹyọ kan ṣoṣo ni, àní fáṣọ̀n kan, àní kan, àní kejì, ẹyọ kan ṣoṣo ni Quran. Ọlọ́run máa ṣe ìdájọ́ yẹn.
Àmín.
Ìlérí Olúwa ò ní sùn, ìmọ́lẹ̀ ò ní sùn, Ọládìméjì ò ní sùn, ọmọ alọ́ba.
Àmín.
Ọmọ Bọ́sẹ̀dé, bó tiẹ̀ jẹ́ pàbí apá lòun, kò ní sùn.
Àmín.
Ó máa gba ẹ̀san yẹn.
Àmín.
Ọlọ́run ó lóun á gba ẹ̀san lára aláìmoore gbogbo bó ẹ̀fẹ̀ tí gbọ́ pé a ṣẹ̀ṣẹ̀ lù pa ni. Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo wọn pátá.
Àmín Jésù.
Láìpẹ́ láì jìnnà, inú ọdún yìí náà ni, ní agbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lágbára àwọn tó ṣe àmì, lágbára orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, lágbára gbogbo abiyamọ. Bẹ́ẹ̀ ni, torí orígun mẹ́rin la ní gbogbo ayé yìí, ní mẹ́rin yẹn tí wọ́n á ní mẹ́rin inú òun ni gbogbo ẹ fi jẹ́ 16. Ọlọ́run àwọlá gbogbo abiyamọ onínú funfun ni mò ń sọ o, gbogbo wọn pátápátá, bó ṣe máa rí nìyẹn.
Àmín. Àmín.
Bó jẹ́ ìyá ẹ̀ náà ló lọ́wọ́ sí, gbogbo wọn jọ ń lọ ni.
Àmín.
Gbogbo wọn pátá jọ ń lọ ni.
Àmín.
Àǹtí BJ, ẹ̀yin ẹ̀ máa wòran tí nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ máa wòran.
Ẹ ṣé mà.
Àyàfi nǹkan mẹ́ta kan náà lè ṣe fún mi tí gbogbo wọn fi lè escape ẹ̀: níjọ́ tó máa ti stop láti máa mú mi, níjọ́ tó máa ti stop láti máa jẹyọ̀, àtijọ́ tó máa ti stop láti máa làágùn láyé wọn, wọ́n lè escape ẹ̀. Tí wọn ò bá ti stop mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ayé wọn ti bàjẹ́.
Àmín.
Ire o.
Ẹ ṣé mà. Wùnmí sọ wípé àwọn èèyàn ń bínú gan. Wùnmí, bó o ṣe jẹ́ ká nísinmi látijọ́ ẹ̀. PA, ẹ jẹ́ pé PA kò send kí ni Prime Boy yẹn sí mi kí n kà á. Ẹ jẹ́ kí n pe PA. PA, wọ́n ní Prime Boy ó update kankan lánàá. Wọ́n ní ó update. Màá pè wọ́n, mo ní nọ́mbà wọn. Mo ní nọ́mbà wọn, màá pè wọ́n tí bá ṣe tán, màá béèrè. Ló ń màá pè later. Ṣé ẹ rí kinní yẹn? Ṣé ẹ rí? Wọ́n ní Prime Boy update lẹ́ẹ̀mejì. Wọ́n tẹ̀ ní ó kọ ilé ní pé ó sọ pé òun àti ọ̀rẹ́ òun àwọn ní good relationship. Ipò ti gbà tóbìnrin kan wọnú ayé ẹ̀ pé káwọn èèyàn ṣọ́ra fóbìnrin. Wọ́n ló tún kọ síbẹ̀ pé wọ́n ló tún update pé wọ́n ló tún update pé CCTV inú ilé Mohbad ń ṣiṣẹ́, pé CCTV yẹn ń ṣiṣẹ́, pé ọlọ́pàá. Ẹ bá mi send this. No, wọ́n tẹ̀ ló tún kọ́, wọ́n ló kọ́, wọ́n no update. Ẹ bá wọn, wọ́n no update lẹ́ẹ̀mejì. Ok, ẹ mú bọ̀ bí èmi ti ń lọ bá mi wákàwákà fún wa. Ṣe rí pé gbogbo wọn ti ń bọ̀tà sọ̀rọ̀? Ọlọ́run o, ah, mi ò rí ọrí o. Ọlọ ta ló ń pè mí sí fóònù yìí? Máa block ẹni ẹ o. Èmi ò rí ọrí o. Àbí kò ṣe Prime Boy tó ń bú gbogbo àwọn èèyàn ní 3 weeks ago kọ́ ni? Ah, ẹ̀rù. I'm gonna block this person. I'm gonna block you. Èpè dẹ̀ ló máa gbà tó bá tún pè wọlé. Mo ti sọ nọ́mbà tẹ́ máa pè wọlé fún yín. The number to call is 07426926313. 07426926313. That's the number to call. 07426926313. Èmi ò rí ọrí o, Ọlọ́run mi, àmọ́ mo feel rẹ̀. I have assurance Ọlọ́run mi, wípé ó wà láàyè o. I have assurance, Ọlọ́run mi, wípé mo wà. Hello, caller.
Hello.
Hello, caller.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ bá wa yí nǹkan.
Ẹ kúṣẹ́ o.
Yes, ma'am.
Sister Bukky Jesse. Olùjọ mi máa dúró tì yín.
Àmín.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Àmín Jésù.
Èmi yèyé àdúrà rékè má ṣe ẹ̀gbọ́n Sunday Igboho. Èmi ni mò ń sọ̀rọ̀ yìí.
Okay ma.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Gbogbo ẹrù tọ́ta bá dì lórí ìrìn àjò yìí tó fẹ́ dì lé yín lórí, wọ́n á forí ara wọn, wọ́n á fi gbé.
Àmín Jésù.
Wọ́n á forí ọmọ wọn, wọ́n á fi gbé.
Àmín.
Gbogbo ẹni tó bá ní ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí ìrìn àjò yóò bí òun nínú inú rúnrun ló ń peku ajé, inú rúnrun ló máa pa wọ́n.
Àmín Jésù mà.
Ṣé ẹ rí ìyá Mohbad? Ó yẹ kẹ́ ti mọ̀ by now wípé àwọn ìyá kan wà. Ṣé rí ọ̀lẹ, ọ̀lẹ ò dá lóbìnrin o. Ọ̀lẹ ní ìyá Mohbad, adókò jẹun ni. Ọmọ yẹn, àṣírí ìyá Mohbad ti wà lọ́wọ́ ẹ̀. Ṣe rí àbòsí láyé yìí, téèyàn bá ń ṣàbòsí á padà ṣera ẹ̀. Ìyá Mohbad ń ṣera ẹ̀ ni, kò yé yín? Ìyá Mohbad ń ṣera ẹ̀ ni. Ó ti sọ ohun tí ò yẹ kó sọ nípa ìrìn àjò ayé òun àti ọkọ ẹ̀ ló ti sọ fún Wùmí. Kò lágbára lọ́dọ̀ Wùmí mọ́. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Kò ní agbára kankan ní ọ̀dọ̀ Wùmí mọ́. Òun ló ṣe gba rúgúrúgú sí abẹ́ ẹ̀ káṣírí má bàa tú. Àṣírí ẹ̀ dẹ̀ yìí máa tú.
Àmín.
Àṣírí ẹ̀ máa tú agbára lọ́wọ́ náà. Bẹ́ẹ̀ ṣe ń gbé ìrìn àjò yìí làwa ń fi àdúrà. Mo máa wà lórí platform yín every time ná, but torí mo rí wípé olóòótọ́ èèyàn ní onínú fùfù tẹkọ̀ máa bínú yẹn gigigigigigi bọ́ tó máa ń bínú lórí òótọ́, Bukky.
Ẹ ṣé mà.
Orí òótọ́ ló máa ń bínú sí. Tí bá wo ìrìn àjò yẹn lọ sàá tí mo wò ó bọ̀, máa rí i pé ah, òótọ́ ọ̀rọ̀ lọmọbìnrin yìí dẹ̀ ń sọ o, but ayé tètè ró lóòótọ́. Ayé máa ń sọ lóòótọ́ di ọ̀tá wọn ni, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbé olóòótọ́, máa ń gbé lékè. Ọlọ́run á gbé ẹ lékè.
Àmín Jésù.
Gbogbo ogun kógun tí ẹnikẹ́ni, yálà even lára àwọn bloggers wọ́n pretend láti gbé ní kọ̀rọ̀, olú ìjọ mi, wọ́n máa dójú tì wọ́n.
Àmín Jésù.
Wọ́n máa jẹ́ kó forí ara wọn kó fi gbé ogun yẹn. Bukky Jesse bá ja ogun yìí lọ, ẹ̀mí mímọ́ ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ̀mí ọ̀run wà lẹ́yìn ẹ̀, àwọn tó láyé wà lẹ́yìn ẹ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Àmín.
Holy Mary abiyamọ òde ọ̀run kò dẹ̀yìn o.
Àmín.
Wọn ò lè win, wọ́n ti lose already.
Mọ́mí wọn kéré.
Wọ́n ti lose already. Akọ̀fọkànbalẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Mohbad àgbàdájọ́ òdodo, ṣùgbọ́n ọkùnrin la bí ni, obìnrin la bí ni, Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ wa ṣe àgbákò ayé o.
Lágbára Ọlọ́run. Àmín Jésù.
Wọn ò ní ṣàgbákò obìnrin o.
Àmín Jésù.
Wọn ò ní ṣàgbákò ọkùnrin o, torí àwọn àgbákò ọkùnrin kan náà tún wà bẹ́yẹn.
Àmín.
Àwọn ọmọ wa ò ní ṣàgbákò.
Àmín Jésù.
Bukky Jesse, bàbá tó bí ẹ lọ́mọ, bàbá Jesse, ẹni Ọlọ́run tí gbogbo èèyàn tó ń wárí fún rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ni.
Má.
Àfi àwọn ọlọ̀tẹ̀ èèyàn náà máa ní bàbá Jesse wọn ò ń ṣèèyàn lójú àwọn. Àwa mọ̀ wọ́n sí èèyàn gidi nínú ìjọ mímọ́ ni.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dúró tiẹ̀, á dúró táwọn ọmọ ẹ̀, ojú òde ní tiẹ̀.
Àmín Jésù.
Anytime tí má ti wá sí Manchester yẹn, màá béèrè, màá pè, èmi fúnra mi á pè, màá dọ́dọ̀ ẹ̀ lágbára lọ́wọ́ náà, lágbára Elédùmarè.
No problem ma. No problem ma. Ẹ ṣé mà.
Àní ṣìrìn o, ọjọ́ ìní máa sọ wá tọmọtọmọ. Gbogbo ibi táwọn ọmọ ẹ bá gbé ẹsẹ̀ sí, Bukky Jesse, yálà lọ́kùnrin ni, yálà lóbìnrin ni, ilẹ̀ kì í ṣúṣúṣú kó tún má padà mọ́ o.
Àmín.
Ilẹ̀ ire ló máa mú àwọn ọmọ ẹ ní gbogbo ibi tó bá ti dé. Wọ́n á máa bá aláàánú olóore wá pàdé.
Àmín, àti tẹ̀yin náà mà. Àti gbogbo àwọn tó ń wò wá. Àmín.
Ẹni tó bá wá fi wọ́n ṣépè ní kọ̀rọ̀ ní gbangba ni, ẹ̀mí mi bá firú ẹni bẹ́ẹ̀ á fi bú. Ẹni bá fi ẹ́rẹ́ ní kọ̀rọ̀ ní gbangba lórí òdodo tó dúró lé lórí, Ọlọ́run á fi ré.
Àmín.
Ó ń ṣàánú àwọn èèyàn náà, wàá fún wọn lówó, wàá ṣe, wàá jà fún wọn, wàá ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á dúró tiẹ̀, ojú òde ní tiẹ̀.
Àmín. Àmín mà.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
Ẹ ṣé mà.
Ẹ máa bẹ́tò lọ. I'm always with you every time.
Ẹ ṣé mà. Yes ma.
Bye.
Bye ma, bye. Ẹ jẹ́ n wo bí a pa mi ti wá update Prime Boy lọ. Pa mi, sack without pay ní màá yìí fún pa mi. Ẹ ló kọ́là. Àwọn ará Amẹ́ríkà ti ń jí o. Yèyé Judy nìkan kọ́ ló jí mọ́ o. Yèyé Judy àwọn market, àwọn ará Amẹ́ríkà míì ti ń jí o. Ẹ ló kọ́là, ń gbọ́ yìí o.
Àti bí o.
Ẹ̀yà àwọn Amẹ́ríkà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ṣe wà ókè?
Ẹ pẹ̀lẹ́, yà Sister Bukky, ẹ pẹ̀lẹ́, try gan. Èmi kàn fẹ́ kí yín lásán ni, mo fẹ́ kí yín pé I try, I try. Ah, ẹ wo, ọkọ mi mọ̀ yín dáadáa. Ọkọ mi ẹjọ́ dàgbà ní Ọjọ́ta ní Emmanuel Street ní
Ó máa ń sọ̀rọ̀, á ní Bukky pé Bukky èèyàn gidi. He talks about you a lot. Èmi ò mọ̀ yín personally. But mo wá sọ fọkàn mi ní ọjọ́ tí ọ̀rọ̀ Mohbad bá gba justice, mo jẹ́ Sister Bukky ní nǹkan o. Mo jẹ́ yín ní nǹkan o. Ah, ẹ try, ẹ try. Mo máa ń sọ fọkàn mo ní èèyàn gbọ́dọ̀ ṣe Sister Bukky yìí o. Ah, ẹ try ní gbogbo ẹ̀yin nìkan Nàìjíríà kan mo ní èèyàn gbọ́dọ̀ ṣẹ̀yìn because ẹ̀yin ní try, ẹ̀yin lè ṣe di reason tí bàbá Mohbad ṣe lọ sí Brekete. Ẹ̀yin ni ẹ try against everything, against all odds. Ẹ ṣáà try, ẹ bá bàbá gan jà. Ah, everyday máa ń wò yìí o, everyday tí ìgbà tí wo Bukky Jesse báyìí, ọkọ mi láti Áfíríkà, ẹ ṣé Bukky Jesse ti wà live àní ó máa wà ga mo wà school mi kàwé mọ́ Bukky Jesse là ń gbọ́, because ẹ̀yin ẹ máa fún wa ní the new update àti your action, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ànànà ó wà. We thank God and it's very entertaining too. Ẹ ṣeun, ẹ ṣe gan ni Ọlọ́run àti ọ̀gbìn ẹ má wọrí ajẹyìn nìkan. Ah, I try, I try, I try, I try. Ẹ ṣe gan ni, Ọlọ́run máa pẹ̀lú.
Ẹ ṣé ma, yes ma, okay ma, bye bye ma, bye bye ma. Wùnmí, ó ti ṣe rí ẹ̀yin TikTok, ẹ̀ ní rí mi mọ́ o. Jésù sọ pé nígbà kan ẹ̀yin yóò rí mi, nígbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́. Ẹ̀ ní rí mi mọ́, ẹ̀yin ará TikTok, because ẹ jẹ́ n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí TikTok tí wọ́n nù mí, wọ́n náà flag mi pé mo sọ hate speech. Nǹkan tẹ́mi ò ṣe like TikTok yìí rí ẹ. Àwọn ọmọ get inside ló lè máa sọ̀rọ̀ lórí TikTok yìí. A ní ká fàájà, ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n ti ń kọ mo ṣe hate speech, wọ́n ti ń flag mi. Ẹ̀yin TikTok mi ní wá o. Wọ́n ti sọ pé fún mi last warning. Ṣé kí n má wàá sọ kí ló ń ṣe TikTok yìí gan-an? Ah, ìyẹn ló mọ̀ tó dúró sí China nìkan tó wà kó máa ṣe TikTok ẹ̀ mẹ́. O gbé TikTok sí gbogbo ayé torí mo gbọ́ pé ní Chinese lónìí. Kí ló fa pé hate speech? Ká máa gbé dànsákì fún kinní náà. Kí ló fa hate speech? Hello, caller.
Hello, Sister Bukky.
Yeah.
Ẹ wò gbà tí mo pè lẹ́ẹ̀kan, mo wà mí tí mi ti lè sọ̀rọ̀ ní bàrà ń ta mí, òun lẹ́ẹ̀kì sì fi sọ̀rọ̀.
Okay.
Ẹ Sister Bukky, ẹ jọ̀ọ́, ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ lo medium yìí, mo fẹ́ fi bá Aunty Blessing sọ̀rọ̀, first born bàbá.
Okay.
Aunty Blessing, bí tẹ́ bá ti wà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kọ wọ ọjọ́ tẹ̀yìn àti bàbá àti Mohbad, níjọ́ tẹ́ máa mu gàrí, tẹ́ máa sùn. Ẹ kọ wòye àti bàbá jẹ, obìnrin ló tọ́jú ọmọ, bàbá yẹn ló tọ́jú, bàbá yẹn ló dìde, ló ṣe everything. Ẹ kọ wo ogun ẹ. Ẹ̀yin náà dẹ̀ wọ́n pé gbọ́mọ sọ́wọ́, ẹ̀yin náà bímọ. Kọ́kọ́ pé kíní kan ní kámà, ó ń bọ̀ kọ́kọ́kọ́kọ́kọ́ fún ní kálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ẹ kókó jókòó síbi kan tẹ́ kọ gbọ́jọ́ yẹn, tẹ́ wá wò pé what is the next thing to do. Mo mọ̀ pé Ọlọ́run á lọ́jú yẹn, ẹ ríran. Ọlọ́run tó bá lè pé iná dẹ̀ ti wọnú òde ni, Ọlọ́run á tú yín sílẹ̀. Ẹ tẹ̀ tún máa gbàgbé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ọkọ yín rí o, àwọn ẹbí ọkọ yín náà dẹ̀ rárá tẹ̀ ń dà yìí.
Àbí Àwọn ẹbí ọkọ máa wò ó ní ẹbí elépè. Okay, Sister Tọ́lání, thank you.
Tẹ́ ẹ bá tètè dìde ń sìn, ibi tó máa gbàyọ sí yín, káwọn ẹbí ọkọ yín, ibi tọkọ yín kan máa gbàyọ sí yín, ẹ̀rù á bà yín. Gbogbo ẹ̀ ni wọ́n rí náà wò wọ́n rárá tẹ̀ ń dá. So ẹ bá ti torí tèèyàn kan.
Okay, Sister Tọ́lání ní sọmi, màá check ẹ̀.
Tẹ́ ẹ bá yín títí yín jẹ́, tẹ́ bọ̀nà yín jẹ́, ẹ má ti torí tèèyàn kan. Ẹ dúró gẹ́lẹ́gẹ́, ẹ dúró fòótọ́, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. And secondly, ẹ jọ, Sister Bukky sọ pé tá a máa sọ bó a sì máa sọ náà, ẹ ká máa fàdúrà àwọn bàbá lọ́wọ́. Gbogbo wàhálà tí bàbá ṣe, obìnrin ló ṣe, obìnrin ló máa tọ́jú bọ́ ní pé táyé ọmọ má
No, mo ní kẹ́ má sọ. Ah, ẹ gbàdúrà fún bàbá, mo ní kẹ́ má sọ.
Obìnrin ló máa lọ kiri, ló máa tọ́jú bọlé, lálọ́ máa ṣe gbogbo ẹ̀. Àwọn pẹ́ta máa ṣe, àwọn pẹ́ta mú bàtà wá. Bàbá yìí ló tún ṣe ogun kan tó yẹ kóbìnrin ṣe. Obìnrin ṣàwá dúró gẹ́gẹ́ bí nínú ní ṣàpò ṣàfẹ́ fọmọ yìí rúbọ. Àfìgbà tó fọmọ yìí tó fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, ó tún wá jáde.
Àjẹ́ ni. Àjẹ́.
Ẹ̀mí mímọ́. Ó tún wá jáde, tó wá sọ pé òun fún bàbá ní fake aṣọ. Ó tẹ pé bàbá gan fẹ́ gba aṣọ yẹn gan, tó fẹ́ fún aṣọ yẹn, tó fẹ́ fi kọ ẹ̀yìn wọn àti Wùmí síra, pé bí ó ti rí pé wọn pé Wùmí ló máa ba ayé ẹ̀jẹ̀. Kí ni ìdùnnú wọ̀ ìyá? Kí ni ìdùnnú wọ̀ ìyá? Because bàbá yẹn, tó bá kó fẹ́ pọ̀ ọmọ ni, àti kékeré lọmọ ti wà lọ́wọ́ ẹ̀, so kò lè gba aṣọ pé òun fẹ́ fi lọ ṣe jàǹbá fọ́mọ ẹ̀. Kò possible, kò possible. Gbogbo ẹgbẹ́ ti ṣe tọ́pọ̀ máa kà ní gbogbo ló máa kà ní orúkọ Jésù.
Àwọn tó tẹ̀ tí ń kà.
Ẹ̀sìn wá yọ báyìí, àrùn gẹ́gẹ́gẹ́gẹ́, nǹkan burúkú ni wá ṣẹlẹ̀ sí gbogbo àtàdé wá. Justice náà, we will celebrate together at the end of the day.
Amen.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ibi tí mo wà gan mi lè sọ, mo sáré bọ́ sí toilet ni. Okay.
Ó dàbọ̀.
Ẹ̀hẹ́n, ó dàbọ̀ ti bá mi. Mo ń bọ̀. Ẹ má pè mí síbí báyìí, mo ń lo kíní yẹn lọ́wọ́. Mo ń bọ̀ o. Wọn ti ok, àǹtí kìíní sọ pé wà ní inbox mi. Ẹ hold on, mo fẹ́ ka nǹkan tí Prime Boy sọ ni o. Ẹ hold on. Ẹ̀yin TikTok ṣá máa cruise mọ́ báyìí. TikTok yìí ti ń lọ́n. Ok, Statola ní ẹ ṣe.
Camera dey the house na. Why the left no go get camera for house?
Don't let them lie to you.
As I come say the camera no work, no be my house. Na wetin I wan talk. I no know. If I say e no work.
Don't let them lie to you.
But Mohbad told me he has
If they say camera is not working, it's because they broke the camera. Oh.
He said he fixed the CCTV camera and it's working. He said it's working. Mohbad fixed it. Even before he fixed it, he told me he wants to be fixing camera in this house. Kini kan, kini kan. He never even tell me something like this will happen. You think say me I go follow Mohbad reach the house that day, that thing go sup.
I understand. That's why they made sure
You should have tell me at least. You should have. People are not blaming me. People are trying to what? No, I know. It just be like wetin dey sup for this reproach. People will just judge you for no reason.
Everything happen for a reason, Prime. As in, you have a lot to expose. Imagine you went in the car. Do you think you'll be able to expose it today?
I swear to God, oh.
Everything happens for a reason, man.
This one go for. I don't feel like you. No, I know what I'm saying. Shy fashion. I know what I'm saying. I'm not saying surgery million now, but I'm saying the normal thing because I'm not just happy because people think Mohbad will tell me everything. Everyone have their own privacy. You don't understand?
Definitely.
But there are some privacy I will share with at least my friend, no matter how. I will share it with my friend.
See, you get reason why I don't tell you. The thing probably too deep. You don't want to get you involved. And trust me, everything happened for a reason. That's why
I swear to God, you don't want to get me involved because he knows my own thinking is different though. I swear to God. He knows I will change his thinking immediately, and because my own advice is always crazy. So I will surely tell him the real thing. Don't way the thing will stuck in his brain. He will know what to do next.
Somebody you grew up with, you know how to relate to the guy that will make him listen.
He knows me now. Mohbad knows me better. Ó mọ̀ mi dáadáa. He don't hide anything from me. He knows at least I'm a solution to him in another corner.
I want I want the question is sọnù.
You understand? I'm a solution to him. You say what?
I say I want the question is sọnù today.
Olórí burúkú làwọn yẹn.
May they go ask CY now.
Wunmi is my best there now. Àwọn olórí
Story. They don't know history now.
Ní ẹ̀kọ́ ń dùn mí because àwọn èèyàn kàn mọ̀ pé there is nothing not tell you. Jẹ́jẹ́ mi mo jókòó Saturday ló pè mí. Ẹ tó bá jẹ́ ó ti pè mí pé "Ah, ọ̀rẹ́ mi o, I'm going through this, I'm going through that o." I swear to God, but wọ́n pé kí n kàn tẹ̀ wà lára àdúgbò pé make we. That day wey we wan comot for house sef, a fẹ́ lọ show yẹn, lílẹ̀kùn jam, that their house door ó jam gan. Tẹ́ pé and they don forget something inside, they forget key inside. Na Mohbad even open the door with sense. You know say he be carpenter now. Titus,
That's funny. That's funny. That's funny.
You dey hear me?
I dey hear you. I dey hear you.
Money, you know say Mohbad na carpenter now.
Professional carpenter.
Na him come open that door, we come still dey play say I never still leave body o, say carpenter dey body. Say shey make I help am collect one work, make he wan go work, make he leave celeb. And I be just dey gist o because I don't know, I don't know say na last day I go. People don't even know the pain. Apart wey we no sleep, we play, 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 we play, we play, we still dey learn, we still dey teach ourselves dance that night. Ayi jó tá à ń jó tá à wà happy. Hmm? Tá wà happy. Eh? Na why this life dey make person anywhere ibi tó bá ń dùn bóyá obìnrin ò tí ì wọ bẹ̀ ni o. Relationship tó bá ń dùn. Me and Mohbad relationship And okay.
Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́?
Ṣé gbogbo yín gbọ́ statement yẹn? Nǹkan méjì ló ẹ bá mi love and like tẹ́ bá gbọ́. Nǹkan méjì ni bọ̀bọ́ yìí sọ, Prime Boy tí mo dì mú. Ó ní ilé tó bá ń dùn, obìnrin ò tí ì wọbẹ̀ ni. Ṣàmẹ́pọ́n tún ti na ọwọ́ pé Wùmí ló pa Mohbad, wọ́n tún ti nà án sí mbẹ̀ yẹn. Ó ní ilé tó bá ń dùn, so ó mì pé ilé yẹn gbóná mọ́ Mohbad lára. Ó ní ilé tó bá ń dùn, obìnrin ò tí ì wọbẹ̀ ni, kó ṣọ́ra fóbìnrin. Ó tún sọ láti bẹ̀rẹ̀. Ó ní báwo ni CCTV ò ṣe ní ṣiṣẹ́? Ó ní CCTV yẹn ń ṣiṣẹ́ dáadáa, pé ṣùgbọ́n nǹkan tó nílé bá sọ báyìí, òun ò fẹ́ sọ. Ó ní CCTV ṣàbẹ̀ pé ìjọba sọ pé CCTV bàjẹ́. Mo sọ fún pé CCTV yẹn ò bàjẹ́, Wùnmí ló ṣẹ̀ṣẹ̀ lọ bàjẹ́. CCTV yẹn ń ṣiṣẹ́, a dẹ̀ ń rí gbogbo àṣírí. We are all the handwriting is clearly written on the wall. Àwọn kan dẹ̀ yìí ń support ọmọ yìí. Ẹ ti rí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó máa ṣẹlẹ̀ sí gbogbo yín in billion folds. Anybody tó bá dẹ̀ rí gbogbo nǹkan yìí, tó dẹ̀ yìí ń support Wùnmí apààyàn, Wùnmí àṣànà, tó dẹ̀ yìí ń support ẹ̀, ẹ ti rí pé bó ṣe máa rí fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Gbogbo ògónú lẹ́yìn náà máa kánjú lọ, àyàfi tó bá jẹ́ pé ẹ mọ̀ òótọ́ tẹ̀dẹ̀ wà against ẹ̀. Gbogbo fingers, all fingers are written on the wall ipe Wùnmí òun ni prime suspect, òun ló pa bọ̀bọ́. Èmi ò tẹ̀ fẹ́ pé suspect, ẹ jẹ́ kí n fi gbogbo ẹnu sọ́tán. Wùnmí, gbogbo handwriting is on the wall pé Wùnmí ló pa bọ̀bọ́ yìí. Kí ló kàn mí? Báwo ni wọ́n ṣe máa support evil? Tí Mohbad bá jí ọmọ yín kọ́, báwo ni ẹ ṣe máa support evil? Owó máa tán, èèyàn ló máa kù. Owó máa tán, conscience wa ló máa kù. Báwo lẹ ṣe ń sùn lálẹ́ tẹ̀dẹ̀ mọ́ pé wá sórí social media, ẹ wá ń parọ́ fáwọn èèyàn, ẹ wá ń túrọ́ tà fáwọn èèyàn? Ẹ̀mí là ń sọ yìí, kò ń ṣe adìyẹ, kò ń ṣe ẹ̀mí ẹja, kò ń ṣe ẹ̀mí eku, ẹ̀mí odindi èèyàn. Ṣé gbogbo yín tẹ̀ ń support Wùnmí, ẹ ti gbàgbé láyé yín pé Wùnmí yìí máa lọ marry ni? Wùnmí tí ń dókó gan, ó ti ń dókó nínú ibi tó wà yẹn. Olóbùkún ọmọ tó bàtà tó sọ pé òun rántí Valentine tó wọn àti Mohbad jọ ṣe. Ó ti ń dókó, ọba tí wá ń ṣí láṣọ wo. Wùnmí máa lọ marry. Ìbàbá Mohbad ni ò lè rí Mohbad mọ́. Ó tún di ó dì ó di ọ̀hún, ó dàrínà kò ká tó pàdé. Bí gbogbo yín tẹ̀ ń jà yìí, ẹ ronú ni. Ṣe lè ẹ wo gbogbo àwọn tó ń jà fún mi, olórí burúkú tí kò gbé kan ni wọ́n. Wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò rájé jẹun, alákìísà olóòórùn ní gbogbo wọn. Ẹ lọ́wọ́ gbogbo wọn látòkè dẹ̀, ẹ lè rí èèyàn gidi, ẹ lè rí èèyàn tó níṣẹ́ lọ́wọ́ kó lóun jókòó òun ń jà fún mi. Àwọn elébi, àwọn arebi pa tí Wùnmí fún lówó data, tó ń fún lówó oúnjẹ, àwọn tó ti rò gbèsè ayé wọn pín, tó ọmọ pé gbèsè ayé wọn, Ọlọ́run tó ẹ̀ tún ṣe, Ọlọ́run sì lè bá wọn fọwọ́ dá ìgbésí ayé wọn. Wọ́n ti rò pín pé kò síbi táwọn tún ti lè cash out mọ́. Wọ́n ti fún wọn ní percentage tó máa gbà lórí owó Mohbad. Àníṣe wò mí dáadáa, bó tẹ̀ jẹ́ pé rí lips mi, ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wá. Mo kó gbogbo yín pọ̀ ní gbogbo ibi tẹ́ wà káàkiri àgbáyé, mo kó yín pọ̀. Ẹ ju eṣinṣin báyìí lọ, gbogbo yín ẹ ju eṣinṣin lọ. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ni? Ó ní gather, they will gather. Ó ní if their gathering is not of God, they will perish. Ọmọ yìí ò ṣe Wùnmí, kò ro Wùnmí throughout ìgbà tó fi wà pẹ̀lú Wùnmí. Ó sìn ni asìngbà ni Mohbad jẹ́ fún Wùnmí. Mohbad ló ń ṣiṣẹ́, kò rántí bàbá tó tọ́jú ẹ̀, kò rántí àwọn àbúrò ẹ̀. Ó ń sìngbà fún Wùnmí ni. Ṣẹ́yìn lè gbà kí ọmọ yín àbẹ́ ẹ̀gbọ́n yín tó jẹ́ ọkùnrin kó fẹ́rù obìnrin bíi Wùnmí yẹn, kí ó dẹ̀ ṣe fún àbúrò yín yẹn bí Wùnmí ṣe ṣe? Ṣé ẹ lè gbarú ẹ̀? Gbogbo yín tẹ̀ ń gbèjà Wùnmí, ẹ ti bọ́ síta, ẹ ti pa Wùnmí jẹ gan. Nǹkan tí mo ṣe like àwọn Ìgbò nìyẹn. Ẹ̀yin Ìgbò, nǹkan tí mo ṣe like wọn nìyẹn. Àní sí níbi tá a wà yìí, ẹ tó pa Mohbad á ti kú, wọ́n á ti kú. Ìgbò tó lóríṣiríṣi tradition nílùú wọn, Wùnmí á ti kú. Gbogbo yìí tá à ń sọ yìí, Wùmí àti gbogbo àwọn tó lọ́wọ́ sí kú Mohbad, wọ́n á ti kú, wọ́n á ti lọ bà ìjọ 7, ìjọ keje tí Mohbad kú náà ti kú.
Ó dàbá àwa Yorùbá, a máa mú nǹkan pẹrẹ yẹpẹrẹ yẹpẹrẹ yẹpẹrẹ. Ìbò mi ìgbọ́ pé èèyàn kan pa ọmọ Ìbò kọ̀ọ̀kan gbé rí. Wùmí tí wàá ní effrontery ṣèbó lórí burúkú ẹ̀ kọ́kọ́ sọ pé Fálànà ní kó máa dẹ̀yìn kọ̀ọ̀kan lóhùn, kó máa sọ̀rọ̀ ni. Olóbùkú ó ti ń sponsor àwọn olóṣì, àwọn aláyébàjẹ́, àwọn alákìísà, àwọn supporter, ó ti ń sponsor wọn lábẹ́. Àbí gbogbo yìí gbàgbé ni? Ó ní Fálànà ní kó máa sọ̀rọ̀, ṣùgbọ́n sì ó ń jump from Peter to Paul ni, ó ń lọ kiri ni. Ọkùnrin ò lè balẹ̀. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá yá o. Kò ṣe rere, ọkùnrin ò lè balẹ̀, kò ní ìsinmi. Ẹ wo bàbá Mohbad bó ṣe fresh, is looking fresh and good because ọwọ́ ẹ̀ mọ́, kò lẹ́jẹ̀ lọ́wọ́. Ìwọ àti ìyá Mohbad lẹ̀ nísinmi. Ìyá Mohbad ìyẹn sọ̀rọ̀ ẹ̀ di Sàláwà Àbẹ̀ní. Ó release àwo lójoojúmọ́, ó release àwo lójoojúmọ́. Wùmí wá sọ ẹ́ di dìrìdìrìn. Wùmí sọ ẹ́ da amukumẹ́kọ. Ìyá Mohbad, Wùmí sọ ẹ́ di òpònú ayírádà. Ó wàá mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n sọ ẹ́ di ọmọ kékeré, wọ́n sọ ẹ́ di Liam tó mú biscuit lé lọ́wọ́, tó fi gba gbogbo ọpọlọ ẹ lọ, tó fi gba justice lọ lọ́wọ́ ẹ. Wùmí sì àwa kọjú wà tàbúrò ẹ, akẹ́yìn síra yín. Ẹ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá tiẹ̀ jà náà, báwo làwa ṣe fẹ́ rí justice? Ẹ ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn Nigerians ni ẹ rí òótọ́ nílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ nílé sọ ìtorí ìjẹkújẹ. Kí là ń jẹ tí ò tán láyé ìyàfọ́lá Ọlọ́run? Owó máa tán, conscience yín ló máa kù. Báwo lẹ ṣe fẹ́ fight conscience yín? Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, kí ọ̀run má bàa bí yín. Ẹ̀yin ní time, gbogbo ẹ̀yin tẹ́ ń support evil, tẹ́ ń support Wunmi, ẹ̀yin ní enough time to think twice and talk to her. Àníkẹ́ wá bá, àníkẹ́ wá tú àṣírí ẹ̀ síta. Ẹ bá sọ̀rọ̀ kó lọ jẹ́wọ́ ikú tó pa Mohbad. She knows a lot. Mo dẹ̀ ń sọ fún yín lẹ́nìí, ọmọ ayẹgi fún Wunmi gbẹ̀yìn ni. Ọmọ ayẹgi, mi fẹ́ pé àdàbí mọ́ because mo mọ̀ pé òun ló pa. Wọ́n máa yẹgi fún Wunmi gbẹ̀yìn ni. Kékeré lẹ́yìn gbọ́ lẹ́nu Prime Boy àti àbúrò ìyá Mohbad o. Gbogbo yìí máa wá takora wọn. Àdúrà yìí máa sọ̀rọ̀, Blessing yìí máa sọ̀rọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀ sẹ́, ẹ unfollow mi. Ẹ jẹ́ kí n máa lọ. Máa yìí bọ́ta lọ́la. I'm coming out tomorrow. We are gonna have a full show. I have a lot of things tá fẹ́ sọ̀rọ̀ nípa ìlọ́la àti ti Mohbad náà. Ṣó ti yé yín? I'll come out again tomorrow. We talk about it. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú tẹ fi ń fò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ní rí kú ọmọ o, ẹ ní rí kú ọkọ, ẹ ní rí kú ọ̀dọ́, a ní rí kú ẹnì kankan nínú wa. A ní fojú sunkún, a ní káwọ́ mọ́rí fẹsẹ̀ jọlẹ̀, a ní gba lẹ́tà ọ̀fọ̀, a ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́. Ọkàn wa balẹ̀. Gbogbo àwọn ọ̀tá tó wá ń ṣiṣẹ́ ẹbí, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ìmọ̀ríta mẹ́ta kì í jọ, ìmọ̀ ẹni bí kì í jọ. Ìmọ̀ Wùnmí àtàwọn kó ọ̀tẹ̀, ìmọ̀ Wùnmí àti ìyá Mohbad àti gbogbo àwọn tó wà against justice for Mohbad, ìmọ̀ wọn ò ní jọ lórúkọ Jésù.
I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. But so my people cover me, show me well. Mo ń gbọ́ ẹ, mo kó ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ṣé mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa ìwọ.
Now, ṣé ń gbọ́ mi? Mohbad sọ pé tó bá pa mí, o ò lè pa gbogbo family mi. Ṣe fẹ́ sọ fún mi pé Mohbad ó wà lórí kòlóòsì níbí báyìí ni? Àbí ẹ fẹ́ sọ fún mi pé Mohbad ò mọ nǹkan tó ń sọ nígbà tí kíní ìṣẹ̀lẹ̀? Mohbad ti fọ̀ sí, ó ti ń rí ọwọ́ tí Wùnmí ń gbé. Ṣé mo dẹ̀ sọ fún yín pé gbà tí Mohbad fẹ́ Wùnmí, ẹ̀gbọ́n Wùnmí lọ́kùnrin ó sọ fún Mohbad pé kí ló dé tó wá fẹ́ ọkọ níbi tó ti ń pa ọkọ jayé? Àbẹ́ ẹ̀gbọ́n mi, Mohbad dẹ̀ tún confirm ẹ̀, ó fẹ́ pa mí. Wùnmí wà níbi tí Mohbad ti ń sọ̀rọ̀ yẹn, but Wùnmí ò challenge statement yẹn. Ọkọ àtìyàwó ń jà, ọkọ wa sọ pé ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Mohbad sọ. Wùnmí ò lè challenge statement yẹn. The fact pé Kàrímù ẹ̀gbọ́n Wùnmí ó sọ pé orí Mohbad ò pé, ipò tí ń ya wèrè gbà yẹn, but ẹni tó ń ya wèrè, Wùnmí dákẹ́ síbẹ̀.
Àyínìke tó máa ń lò, ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì, ó dákẹ́ because ó fẹ́ get nǹkan tó fẹ́ get. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó máa regret life tó live. Wàláì tàláì, tí kọ́kọ́ bá ṣe ní àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ọ, ó máa regret ẹ̀ for the whole life. Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't.
Mohbad ní, "You think I will forget everything?" Kí ni everything yẹn? Kí ni everything tí Mohbad sọ yẹn? Kí ló entails? Ó entails a lot of things. Am I communicating? "You think I will forget everything." Kí ni Mohbad mean by everything? Ojú Mohbad ti rí ń bẹ̀ yẹn, ṣùgbọ́n okùn ìdè tó fi dé mọ́lẹ̀, ìṣó tó ti kàn mọ́ létí pé kó má gbọ́ nǹkan tí àwọn èèyàn, àwọn bàbá ẹ̀ bá ń sọ, àbáwọn tó bá ń bá sòótọ́, kó má gbọ́. Wọ́n ti kan ìṣó yẹn mọ́ létí. Mohbad ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ní agbára láti kúrò ńbẹ̀. Tó jẹ́ pé tó bá ti wá rí bàbá ẹ̀, tí ojú ẹ̀ bá ti kanjú bàbá ẹ̀ báyìí, iyì ẹ̀ máa ń sọ. Ó máa ń sọ̀rọ̀ fún daddy ẹ̀, ó máa ń sọ̀rọ̀ fún ìbùkún ẹ̀gbọ́n Mohbad. Am I communicating? Kí ni everything tí Mohbad ń sọ pé "You think I will forget"? Wùnmí, ìwọ ò ṣe bá wa gbé everything tí Mohbad sọ pé "You think I will forget" yẹn, ò ṣe gbé jáde níjọ́ Valentine? Ó wá lọ ń gbé fọ́tò, lọ fi fọ́tò yẹn sínú album yálà ìyá ẹ̀, kí wà tí ìyá Mohbad kẹ máa jọ fi jẹun. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ.
Talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My souls are dead too.
Where's
Ṣe ti rí nǹkan tí mo establish nísìn? Where is my other phone? It is not your phone. My stuff are there. Ṣe ipa establish nǹkan kan bẹ́ẹ̀? Kí ló mú Wùnmí tóun àti Mohbad jọ ń lo phone? So that she can control his life, so that she can control his movement, so that she can control his money. Mo sọ fún yín pé for years nínú ilé Marlian house, àfi tí Naira Marley tó bá fẹ́ jẹ́ kí kọ́lọ́hún kọ ìdí àìmọ́ṣe sí, àfi tí Naira Marley tó bá fẹ́ jẹ́ kí Allah tó ń ké pè ní ẹ̀márùn lójúmọ́ kó kọ ìdí àìmọ́ṣe sí, ní òní bọ́ta wá sọ pé gbogbo ọjọ́ tó ti ń sanwó sínú account Mohbad, account ìyá Wùnmí àti àbúrò ìyá Wùnmí, ìyá Túndé, inú account yẹn ni owó Mohbad ń lọ for years. Ìgbà tó yá ni Naira Marley pé bàbá ipe òun ò ríru eléyìí, ọmọ yìí ò ní account, account ìyá ìyàwó ẹ̀ àti ẹ̀gbọ́n ìyá ìyàwó ẹ̀ lòun ń san owó sí. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ sọ fọmọ yín kó lọ sí account tiẹ̀. Ẹ jẹ́ kí n máa play lọ.
My other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, àbí tó bá ti pa mí.
Ṣe ti gbọ́ Mohbad? Mohbad ní ìyẹn ni ó fẹ́ post later tó bá ti pa mí. Náà ṣé gbogbo yín gbọ́? Wùnmí sọ pé, Mohbad sọ pé tí n bá ti kú tán, ẹ bá mi love and like, please, please. Mohbad sọ pé tí n bá ti kú tán, òun ló fẹ́ post. Ṣọdọ pé nǹkan tó yẹn ṣe ń sìn nìyẹn. Tó bá sọ pé òun ló pa Mohbad, kò tiẹ̀ ní bọ́ta sọ pé mi kọ́ ni mo pa. Àríbi tí Wùnmí ti bọ́ta kó sọ pé mi kọ́ mo pa. Tó bá máa bọ́ta, a máa ju fọ́tò síta. Ṣe rántí pé fọ́tò yìí ló kọ́kọ́ jù síta ìgbà tó ní Mohbad kú, tó kọ́kọ́ tí òun àti Dàróṣà kọ́kọ́ lọ parọ́ fún Jísúwèrè olórí burúkú òkú ayé? Ṣe rántí tó lọ parọ́ pé tí ló pa? Ìgbà tó rí gbà kó yẹn jẹ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ju fọ́tò síta. Mohbad ti rí. Mohbad sọ pé àwọn fọ́tò yìí ló fẹ́ máa jù síta tí n bá kú tán. Ṣẹlẹ̀ mẹ́pọ̀ dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí Mohbad ṣe kú, Wùnmí bẹ̀rẹ̀ sí ju fọ́tò síta. Ó ń ju fọ́tò síta. Kò ì pé third day tí Mohbad kú, ó ti sáré ju fọ́tò introduction tó fi force, tó fi okùn sọ́rùn Mohbad, tó fi túláàsì ní kó lọ ṣe fóun, tó lọ ṣe fún. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Nǹkan tí Mohbad sọ mẹ́rin ni pé gbogbo nǹkan tó fẹ́ máa post bá kú tán nìyẹn. Ṣẹlẹ̀ mọ́ pé dẹ̀ ń post ẹ̀ bá ṣe sọ yìí náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí?
Mò ń pè láàárọ̀ fún nǹkan tí mò ń pè fún wo. Ó ní ìlú mo fi ń pè ẹ́ o, má worry mi. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàbẹ̀yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣàbẹ̀yìn. Àwọn tó ń kó ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé.
Ṣe gbọ́? Mohbad ní àwọn tó ń kọ́ ẹ ipe kò máa ṣe. Now ẹ jẹ́ ká bracket ẹ̀. Àwọn wo ló ń kọ́ Wùnmí? Ìyá Wùnmí ni. Ìyá Wùnmí, òun ni lecturer, òun ni teacher. Mohbad sees all this, but he doesn't have the ability to speak out because wọ́n ti kan ìṣó mọ́ létí, wọ́n ti ní kó má gbọ́ nǹkan kan t'anybody bá sọ. Òun ló mú ìyá Mohbad tó sọ, òun ló mú ìyá Wùnmí tó sọ fún Mohbad pé àwo méje ni bàbá wà, ipe bàbá tó bá súnmọ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ máa ṣe pa ni. Wọ́n mọ̀ mọ̀ sọ yẹn láti fi manipulate ọmọ yẹn kó má súnmọ́ bàbá ẹ̀, because wọ́n ti rí pé bàbá lágídí, bàbá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbàtọ́ Mohbad ẹ̀ ṣílẹ̀kùn fún bàbá kó wọlé, tí ò welcome bàbá yẹn, kí ló máa ṣẹlẹ̀? Bàbá náà máa sún sẹ́yìn ni kó má dàbí aláṣejù. Ṣùgbọ́n ó ń try best ẹ̀, ó ń gbàdúrà fún ọmọ yẹn níbi tó ti ń gbà fún little tó bá dẹ̀ gbé lọ fún gbogbo nǹkan tó fi ń ṣiṣẹ́, tó fi ń gbàdúrà fún ọmọ yẹn tó ń gbé lọ fún Wùnmí máa dànù, Wùnmí máa dànù. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa play lọ. Mohbad ní aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, ó gbé sí mi lórí. Ṣó lórí burúkú ni ìyá ẹ̀ ní? Ṣé ìyá ẹ fẹ́ fojú sunkún ẹ ni? Mohbad ló sọ, èmi kọ́ mo sọ o. Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí pé aṣọ wo ni Mohbad sọ pé kó má gbé sóhun lórí tó gbé sí lórí? Wùnmí ò máa bọ́ta wá ṣàlàyé yẹn títí dè ní. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpà mi sí wàhálà.
Ṣe gbọ́ nǹkan tí Mohbad sọ? Tí n bá kú lẹ́ni, gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí, kò sí wàhálà. Tí n bá kú lẹ́ni, Mohbad ló sọ, gbogbo ayé pátápátá, ẹ gbọ́ o, Wùnmí ló pa mí, kò sí wàhálà. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé báwo ni Wùnmí máa ṣe pa ọkọ ẹ̀. Àṣírí ẹ̀dẹ̀ tí ń túbọ̀ ṣojú lásán lóru bẹ́ẹ̀ gbọ́n àbúrò ìyá Mohbad fi jẹ́wọ́ ni. Òun náà kọ́ àdúrà ni. Ẹ̀ẹ́dẹ̀ tí bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé gbogbo yín rántí ìgbà tí gbogbo journey ìbẹ̀rẹ̀? Mo ní gbogbo wọn máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ò bá ṣẹlẹ̀, ẹ tí ì rí nǹkan kan o. Gbogbo wọn bá tó máa wá máa takora wọn. Àdúrà náà yìí máa jáde. Kò síbi tó lè ṣe oògùn yẹn dé Wùnmí. Ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Mo ń lọ síbì kan ni. Now mo tún fẹ́ gbé yín débì kan kí n tó wá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tí ẹ mọ̀ látijọ́ ìfún yín. Mo mọ̀ pé àwọn èèyàn lè máa sọ pé, ah, repetition máa ń pọ̀ lọ́rọ̀ BJ. Mi ń repeat ọ̀rọ̀ mi o. Mo máa ń fẹ́ jẹ́ ká lọ flashback ni, because ṣe pé a ti ń lọ 6 months lórí ọ̀rọ̀ Mohbad ń sìn, so many people tí wọ́n ti gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ bá mi gbọ́ kínní, gbogbo yín.
Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer.
Sam Larry ló ń sọ̀rọ̀ yẹn. Bọ̀dá mi àbẹ́gbọ́n mi dẹ̀ ló sọ wọ́n ti gbé sí Ọlọ́run, no settlement, no case to answer. Now I want to mo fẹ́ comment, mo fẹ́ kà nǹkan kan fún yín. Ẹ bá mi tẹ́tí o. Ṣé gbogbo yín rántí pé ìgbà tó kọ́kọ́ ń torment life Mohbad, ṣé ń gbọ́? Mohbad lọ fẹjọ́ sùn, ó dárúkọ àwọn kan síbi tó ti lọ report yẹn. Àwọn ọlọ́pàá gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n fi sábẹ́ carpet. Àwọn ọlọ́pàá, bóyá ká sọpọ́ ti attend sí Mohbad ń gbà yẹn, Mohbad á ti ó lè má kú. Ọmọ yìí mà lọ report, a rí lẹ́tà tó fi report yẹn tó ń dẹ̀ sign ẹ̀, but àwọn ọlọ́pàá yóò máa sọ nǹkan kan sí. Tó bá ti jẹ́ same country ni ibi tó ti lọ report yẹn, wọ́n á ti gbé gbogbo wọn lẹ́jọ́ by now.
But reverse is the case. Kàkà kó rí bẹ́ẹ̀, wọ́n celebrate Sam Larry, wọ́n pariwo Sam Larry náà. Máa wá sọ nǹkan tó fa nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín. Èyí o, gbogbo ẹni tó bá fẹ́ gbàbọ̀dẹ̀ nínú case ọ̀hún máa jẹ ojú wọn ni. Ọlọ́run á wá bá wa dúró ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo àṣírí kọ̀kọ̀ á bá wa tú sí gbangba. Now let me put it now to you. Ṣé mọ gbogbo kò ń ṣe autopsy, mo ti gbàgbé ìkejì yẹn tí wọ́n sọ pé wọ́n send America látijọ́ yìí. Between myself and you, ṣé mo sọ fún yín pa lọ investigate ní gbogbo ibi tó ń send kìíní ẹ̀ sí lamẹ́ríkà? Gbogbo gbogbo company tó máa ń check fún kìíní ẹ̀ lamẹ́ríkà, a lọ investigate gbogbo ẹ̀ pátá, wọ́n ní wọ́n send nǹkan kan síbẹ̀. Ṣe fẹ́ gbọ́? A tún ti pè lánàá, a ní how long ló máa ń take láti gba result? Wọ́n ní 10 weeks. Ẹ wò gbà tí Mohbad ti kú tó sọ pé ti send ẹ̀, wọ́n send ẹ̀ gbogbo ìgbà yẹn o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ ní ìgbà tó rí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti step in, ìgbà tó rí pé àwọn people yóò give up. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá justice, true justice, don't give up. Whatever you can do to support this cause, please continue to do it. We are not looking for a winner. We are not looking for the best speaker. Do your best. Kán lè sọ nípa tiwa pé a ṣe wọ́n ta lè ṣe. Èmi ń sọ fún yín ni pé wọ́n ò send kíní ẹ̀ látijọ́ ẹ̀. Á pé ṣàmì pé commissioner of information yẹn, ó fún wa ní address, ó fún wa ní orúkọ ibi tán ti ṣe. Ṣàmì pé ó fún wa ní orúkọ ibi tán gbé lọ. Ṣé mo sọ fún yín pé mo mọ̀yàn lamẹ́ríkà tó mọ gbogbo àwọn tó ń ṣẹ́ mẹ̀yẹn? Wọ́n pè wọ́n lánàá yẹn, wọ́n ní how long, how many weeks ni result máa ń jáde? Wọ́n ní 10 weeks. Mo lè fún yín ní phone number yẹn kẹ́ máa pè. Wọ́n ní 10 weeks. So tó bá yẹ pé wọ́n send ẹ̀ nígbà tó ń sọ pé wọ́n send ẹ̀ yẹn, ó jẹ́ ká ti gbà. Wọ́n tú ẹ̀ sábẹ́ carpet. Bó ṣe throw report Mohbad sábẹ́ carpet ìgbà tó lọ fẹjọ́ sùn. They never wanted to do anything. God bless every youth, every adult, every man, every woman that were supporting this cause back to back genuinely and not because of what they want to make from what they are doing. God bless you all. A sọ pé kí ló pa Mohbad? Òun gbé fídíò àtẹ̀jẹ́ fídíò tó bá Mohbad ṣe Valentine. Ó bá ṣe Valentine rí náà. Ìwọ tó ń fight against justice for Mohbad, ìwọ ló wá ń bọ́tà ló ń ṣe "I miss you this Valentine, we would have been together." Were you ever together with that boy? You never loved him. You loved his money and you had a plan. They put you inside of that boy's life. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, exactly, the case is for the world and it's not for Aloba's family. Kẹ fucking take several seats. Ẹ̀yin Aloba's family, ah, nídìí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá nídìí yín á pè yín. Èmi ò kó yín jẹ ò ṣe rí pé mi ń gbé yín wá sórí platform mi, because it's not about you all again, Aloba's family. It is about the world, the world, because tó bá kàn ṣe sétí gbogbo yín, ìṣó tó kan sétí yẹn, wọn lè kan sétí gbogbo wa, kò lè ràn gbogbo wa bí èmi sì kó ràn mí. Ẹ jẹ́ kí n.